Ṣe ní Akari Mosque.
فاغفر ذنوبي ثم أصلح شأني صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Ẹ gbà á. Gbogbo àwọn àfọ àpáta la kí. Akí ọba àfọ àgbà.
Àwọn àfọ́ àgbà.
Akí ọba Aláàjì àgbà.
Alájí àgbà.
Akí bàbá alágége.
Alágége.
Akí bàbá wa alágbàjì.
Bàbá alágbàjì.
Àtúwáká àwọn àfọ àti ẹ̀kọ́ ogun wọn.
Allahu Akbar.
Ìjọ míì bẹ́ẹ̀ ṣe ń wo òun. Ó ṣeé ṣe kí iṣẹ́ tí yìí ó ṣe kó yá ìjẹ ni ó ṣe lọ.
Allahu Akbar.
Iṣẹ́ tó fàìn jẹ ni ó ṣe lọ, kò ló ju ẹni ó ṣe lọ.
Allah.
Torí ẹni tó ṣe tó yẹ fàìn, ó tún lè rọ́ tí ò bá tiẹ̀ jẹ́ padà.
Bẹ́ẹ̀ni, ó tún lè fi dára mi.
Ó lè fi dára mi.
Ó lè fi dára mi.
Bẹ́ẹ̀ ni kọ́ ọmọ kí wọ́n tóbi, ẹ gbọ́dọ̀ yín kó ju àfa rẹ̀ lọ.
Allahu Akbar.
Ẹ gbọ́dọ̀ gbé kárí àfa rẹ̀. Àfa náà làfa rẹ̀. Ọlọ́run kan pọ́n òun jà àfa lọ ni.
Allahu Akbar.
Tàbáyọ foundation kò lára lé, kí ni ó ṣe?
Yóò wálẹ̀.
Yóò wó ni.
يا رب بالمصطفى.
Bẹ́ẹ̀ bá sì wá gbà. Sọmọ lè tóbi kó lò ń bí àwọn òbí mu.
Rárá.
Ẹ gbọ́ dáńsẹ́ríkì ẹ wá jókòó báyìí. Bó lọ wí.
بالمصطفى العدناني
Ẹ jókòó, jókòó.
فاغفر ذنوبي ثم أصلح شاني.
Dáńsẹ́ríkì náà. Ẹ kí àáfàá tó kú nílé ẹ̀ tó lọ gbọ́ wá sí ẹlòmíì.
Bẹ́ẹ̀ni, kìkì.
Ẹ kí.
Kìkì.
Lára àwọn tó yẹ ká kí láyé ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí tó wà lẹ́mìí ẹlòmíì ju kí ló ké tá a kí lọ. Tó bẹ́ẹ̀ sì ni bọ́lá ti dáyé nù.
فاغفر ذنوبي ثم أصلح شأني صلى عليك الله يا عدناني يا مصطفى
Dáńsẹ́ríkì ẹ ṣe o. Ẹ máa múra wọ́ọ̀dù yìí. Àwọn àáfàá tí jòkó tà fà. Bàbá Imam.
يا صفوة الرحمن.
Gbogbo yín lónìí sẹ́gbọ́n wá sí. Ìwọ tó wàá ba tiẹ̀ jẹ́ pé á bàbá tẹ̀ tí ní ọ̀gá bùkátà fà rẹ mọ́ ọ parẹ́.
Bẹ́ẹ̀ni, afẹ́ kó bọ́ọ̀lù.
Ti dayé lónìí nù.
Náà.
Àwọn kan torí pé ọ fẹ́ jẹ́ nǹkan. Àwọn apá àfà tó mú ọ lọ́dọ̀ wọn tì.
Àpáti.
Wọ́n ń da ọ́ pèsè rẹ̀ níbi tí a máa mú ọ lọ tó jẹ egun ẹran.
Ó di gbẹ̀rẹ̀.
Àwọn apọ́n ọ torí wọ́n mọ̀ dín ọ lówó. Wọ́n mọ̀ ọ mọ̀ dín ọ lówó. Wọn ò pa àfà rẹ mọ́ ọwọ́ ń yọ̀.
Ọwọ́ ń yọ̀.
Jọ́tẹ̀ bá tú kámẹ́ ò ní fi yìí kú mẹ́.
Allahu Akbar.
Torí àbòsí tẹ̀sí bá àfà rẹ wọ́n sì fún wọn náà.
Bẹ́ẹ̀ni, ń padà bọ̀.
Àti wọ́n tó ọlọ́gàá mẹkáníìkì tó ṣe fírídọ́ọ̀mù.
Ọlọ́gàá. Bẹ́ẹ̀ni.
Ó sì gba owó òṣìṣẹ́ ọ̀gá rẹ tán.
Ọgbà ọgbẹ́.
Ṣọ́ọ̀bù rẹ tí wọ́n ṣùṣù yóò dá wáyé tó bá yá.
Allahu Akbar.
Torí wọn náà fìrí ìfọmọ. Bọ́ ọ ṣe kóòtù ní gbogbo kọ́sọ́mọ̀ ọ̀gá rẹ o. Wọ́n pín tiẹ̀ náà mọ́wọ́ kẹ́yìn. Ìwọ náà fọ ọdẹ́rẹ́ kẹ́yìn lábẹ́ kíni.
Allahu Akbar.
يا رب بالمصطفى العدناني
Ti da yẹ́lú lẹ̀ ń gbọ́ lónìí o.
فاغفر ذنوبي
Ọgbà àwọn tá a fà rẹ̀ ṣe nǹkan fún.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sìn láyà láyà tó lè pósìtì ẹ̀.
Ó tún bí ẹ̀.
Àwọn yìn ọ́, àwọn ní ẹ̀ ń lògbà lọ́wọ́. Aṣọ tá a fi sọ nǹkan lórí nẹ́ẹ̀sì kó lògbà rí.
Bẹ́ẹ̀ni, ó lò lérí.
Ó parẹ́ sí di ìsàsùn ni.
Allahu Akbar.
ثم أصلح شأني.
Jàmáà ní náà ẹ tó bá ti jù ú lọ tẹ́ ẹ ta rẹ̀ dèèyàn ẹ gbà fún yányá.
Náà. Gbà fún yányá.
Ayé ọmọ ṣúgà rẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣúgà sì ní yíyòrò kẹ́yìn ni.
Wọ́n yóò bẹ́ẹ̀ni.
Wọ́n tó ba tiẹ̀ jẹ́. Ó làwọn òfin tó ká mọ́ kí àwọn ẹni ṣáájú. Àwọn ò tó bẹ́ẹ̀.
Àtó bẹ́ẹ̀.
Àtó bẹ́ẹ̀ ni.
Àtó bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́ dáadáa báyìí.
Naam.
Bí irùngbọ̀n ṣe lè wò ó kùn tó, ayé ló bá ọrùn pé ìgbẹ́jú. Ayé ló bá.
Ayé ló bá.
Àwọn ò tó bá.
Àwọn tó bá wọn.
Tẹ́bárẹ̀ tí ń ṣerú ẹ̀ tó lóun ti tóbi ń lọ yìí. Òun ti wá jà fún àwọn lọ. Àáfàá ló ní kó máa jẹ́ tí ń jẹ́ òun.
Bẹ́ẹ̀ni.
Ló pè ọ́ bẹ́ẹ̀.
Bó lọ wí.
فاغفر ذنوبي.
Gbogbo tí mo tọrọ fún Ọlọ́run bá kẹ́ wọn tààrà.
ثم أصلح شأني صلى عليك الله يا عدناني يا
Àtàwọn tá a tún mọ̀. Àwọn afọ ńlá ńlá tá a tún mọ̀. Látòrí ẹ̀ tí mo sọ ló kọ níjẹ̀jọ́. Àwọn àkọ́kọ́ níwájú Ànábì Muhammad.
عليه وسلم.
Tí ìtẹ̀kọ̀ ò lè pa wọ́n rẹ́.
Allah.
يا صفوة الرحمن.
Àwọn tó wá kù láyé.
Tó kù láyé.
Tí ìfìyàn mọ̀ọ́nà tí ò sún ọ̀.
Tí ò sú wọn.
Wala yakhafun fillahi lawmata la'im. Wọn ò tún wá pé wọ́n bu àwọn ń tí wọ́n gbé lọ́wọ́ ní gbé dání.
Iná gbé dání.
Ẹni kí ni wọ́n gbé dání?
Iná gbé dání.
Lùwá òsìtìkì fúláàgì òdodo.
Àsíá òdodo.
Gbogbo ẹ̀dá tó bá ti gbà pé òdodo lòdodo máa jẹ́ lára àwọn ẹni ìṣáájú ni.
Allahu Akbar.
يا رب بالمصطفى العدناني فاغفر ذنوبي ثم أصلح شأني.
Báńkì lẹ́kọ̀ọ́.
فاغفر ذنوبي ثم أصلح شأني صلى عليك الله يا عدناني.
Báńkì. Ẹ wàá dé ijó àná méjì lẹ́yìn wá dé sí.
يا مصطفى.
Ọjọ́ tó yàtọ̀ lọ́fà ní àyè.
يا صفوة الرحمن.
Mo kí bàbá wọn lọ́fà. Sọ̀rọ̀ bàbá kábíyèsí ọlọ́fà. Bẹ̀rẹ̀ Mustapha Adnani.
يا رب بالمصطفى العدناني.
Àwọn tí ń sọ́lé àwọn ẹni Ọlọ́run. Bàbá alájà wa tòní, bàbá alágége tòní, bàbá alágbàjì tòní, àti ilé bàbá ẹni kọ̀ọ̀kan. Àtẹ̀mí náà tòní tí ń sọ́lé ẹ̀ bàbá mi. Tuntun wa ń sọ̀lù Ọ̀fà. Tí wọ́n ní kí ni kálukú jogún, èmi jogún Ọ̀fà.
فاغفر ذنوبي ثم أصلح شأني. فاغفر ذنوبي ثم أصلح شأني.
Ẹ ní kí n mọ jogún lọ́fà ni. Ìyálà ìyá mọ́ṣáláṣí gbogbo Ọ̀fà.
Allahu Akbar.
Àyè bàbá ńlá tèmi nù. Àmì yóò dà fún ọ.
Amina.
يا رب بالمصطفى العدناني.
Ẹ tó kí n mọ jogún.
Tuntun ni.
Mo jogún ìjà àkọ́kọ́ mùsùlùmí. Tá bàbá ńlá mi gbẹ́ sí wọ̀lúwa.
Gbé sí wọ̀lúwà.
فاغفر ذنوبي.
Ọ̀rọ̀ tí ò ṣe bẹ́ǹdì ọ̀ ló kọ̀ tẹ́kọ́ mú kúrò ló fà yìí.
Bẹ́ẹ̀ni, kò ṣeé ṣe.
ثم أصلح شأني. فاغفر ذنوبي ثم أصلح شأني.
Bàbá ló ń sà. Bó lọ wí.
صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Mo fẹ́ kẹ́ máa tẹ̀lé ọ̀rọ̀ tèmi.
Naam.
Èmi ò ní sọ bí ò sẹ́lòmíì lẹ́yìn mi. Ọlọ́run jẹ́ bá sọ. Bẹ́ẹ̀ sì sọ ní dá lóhùn. Ń tàn mí nù.
Ẹlẹ́tàn.
Ojú mi ló ti sọ yìí yóò padà bú mi lẹ́yìn.
Bẹ́ẹ̀ni, ó sọ nǹkan mi lẹ́yìn.
Wàá ọ sọ nǹkan mi.
Ó sọ nǹkan mi.
Àwọn ẹ̀ṣẹ̀ wèrè. Wèrè lẹ́yìn tí ń tàn tí kò kẹ́ ń tàn. Lóye ní àti gbogbo àtà àmà àtàtà àbáláyé àtàtà àbátẹ́ kọ̀ǹtribútì sí Islam ọlọ́ọ̀bá kẹwọn.
Amina.
Àtàtà kọ̀ǹtribútì sí mímọ̀ láìwà tẹ́ ẹ Kúránì sínú yẹ̀pẹ̀.
Tó dá sí Sínú yẹ̀pẹ̀.
Àti láìwà tẹ́ fi wàhálà hàn wàhálà àkìbọ̀rọ̀.
Wàhálà.
Wọ́n kún wàhálà ní wọ́n máa fi hàn.
Wọ́n mọ̀ fi hàn án.
Àtàtà jogún kéwú kọ̀pẹ̀tíṣù láì nígbà tí wọ́n fi fìtílà pakúpakú tí wọ́n fi ń kéwú.
Tàbí ń kéwú.
Àtàwọn tó ṣe pé táwọn bá ti hàn tí wọ́n kọ́ nítorí wọn ní kọ́ ní nǹkan mi.
Wọ́n ní kọ́ ní nǹkan míì.
Akí gbogbo wọn.
Àti gbogbo wọn.
Àtọ́ akíyàn tó sọ kéwú dẹ̀rọ̀.
Allahu.
Ẹ̀jẹ̀ akọ́ kíyàn tó mu wá ńgbà tó le.
Nígbà tó le.
Torí pé bí nǹkan ò bá le wọn ibomi wọn.
Wọ́n bomi wọn.
Ìyẹn ilé ẹja bomi dẹ̀ bí ò bá sí yẹn sọ́mọ bomi wọn lẹ̀ ni.
Àbí kò ṣeé ṣe.
Ẹ jẹ́ kí ẹ tó mú kí wá nígbà tó lé.
Nígbà tó le.
Àwọn tí ẹ kó òìsà, tí ẹ lọ kó òìsà, tẹlomi sí èrè, ẹlòmíì ya adẹ́tẹ̀.
Ẹ̀mí ìyá dẹ́tẹ̀.
Káwá kí ẹ̀ tí ẹ wá fọn ká tó wá jí ó di ẹrù tọmọdé lè gbé lónìí.
Wọ́n fọ́n ká. Allahu Akbar.
Ẹja tó bá.
Ìjà tó wà.
Bẹ́ẹ̀ ló bá ti tó bẹ́ẹ̀ kò kí àwọn ẹni àná nù.
صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Ìsíyà tẹ̀ ń rí gbogbo tíra ńlá ńlá tẹ̀ ń dákọ̀ níjọ́.
Akọjọ́.
Ó wà nílé mi dòní tí bàbá dáàbì mi fi ọwọ́ hàn báyìí.
Allah.
Ọwọ́ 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 ní ẹ fi hàn sínú pépà.
Ọwọ́. Allahu Akbar.
Mọ̀mọ́ sẹ́yìn tóbi dáàdì mi ẹ̀wọ̀n ọdún tó ń fi hàn tíra kan tán. Wọ́n lọ wí.
يا مصطفى.
Èmi ń ṣe àsáwọ̀ nínú àfà.
Pàápàá.
يا صفوة الرحمن.
Bó la ń lọ lónìí jẹ̀mọ́ ẹ̀ ní bó la ń lọ.
Ibo la ń lọ?
Ẹ̀ sì dáhùn mọ́.
Ibo la ń lọ?
Wọ́n nìkan lọ bí mi àyókù òbí mi.
يا رب بالمصطفى العدناني فاغفر ذنوبي ثم أصلح شأني.
Ẹ bá ń wí dáadáa.
فاغفر ذنوبي ثم أصلح شأني.
Kódà tó kí sí òmìnira náà tọ́tọ́ ló gbà.
Tọ́jọ́ ló gbà.
Akíyèsí mọ̀rá lọ́bà.
Akí wọn.
Wọ́n lè gbà mí akí wọn akí bàbá wa Kórèdé.
Kòrèdé olóṣè.
Mo sì kí bàbá bàbá ìyàwó mi. Bàbá oníkùn kí ó gbẹdẹmukẹ́.
Gbẹdẹmukẹ́.
Ṣé Abdulsalam nílé ọba wọn mọ̀ kí wọn.
Akí wọn.
Mo kí ọba aṣọ́rìgà níyẹn níkùn kéwù. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà àwọn àfa mo kí ọba lákíngbàsà. Jẹ̀mọ́ àmọ́ àwọn àfa àti àbá àsìmọ́ tá a gbọ́tọ̀ wọn nú àfa.
سما فوق السماء.
Àti ọba dúdú àkí ọba sàkòsì.
ونال قربا.
Àtàwọn àyìnbá níta mi ní. Tí wọ́n ṣe wá sí níta yìí.
Níta yìí.
Níjọ́ náà lọ́hùn, èrò wà á tò débì.
Èrò tó débi.
Wọ́n máa ṣe wá sí di sàárì nílé ẹ̀ ń tẹ̀ ẹ̀wọ̀ kan ẹ̀rí náà kọ́ ilé ni wọ́n mú ọ̀rẹ́ ní bàbá mi lẹ́wọ̀ lọ́kàn.
سما فوق السماء ونال قربا وخاطب ربه وحظى بعينه.
Àwọn kí àwọn tí ń mú wá káàkiri àgbáyé.
Kiri àgbáyé.
Wọ́n ti mọ àsìkò tá a bẹ̀rẹ̀ wá sí.
Bẹ́ẹ̀ni.
Àjọ parí ẹni ẹ̀yin náà ní parẹ́.
وخاطب ربه.
Méjì mo fẹ́ tírìtì lónìí. Bóòlù á ṣe máa mú mi ní.
Bó la ṣe mọ̀ á?
Ẹ tẹ̀lé mi.
Ọkọ̀ ọkọ̀ mọ́ lọ.
Ẹ̀ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Kí làpẹẹrẹ ẹ̀jẹ̀ wòlíì?
Allahu Akbar.
Ká máa lọ ilé.
Na'am.
Náà.
وخاطب ربه وحظى بعينه.
Lil-mu'min. Ẹ̀gbọ́ arba'u alama. Nǹkan mẹ́ta alama ti torí ẹ ti ń kọ́. Nǹkan mẹ́ta láàfin mùmìnì yá kébẹ̀ tí ṣe. Nǹkan mẹ́rin.
Nǹkan mẹ́rin.
Wọ́n ní àkọ́kọ́.
Alákọ̀ọ́kọ́.
Kàlámù wo dhikr.
Allahu Akbar.
Tí ó bá sọ̀rọ̀.
Tí ó sọ̀rọ̀.
Ọ̀rọ̀ rántí Ọlọ́run ni ó máa sọ.
Ọ̀rọ̀ rántí Ọlọ́run.
Lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu
Lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu rẹ̀.
Lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu rẹ̀.
Lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu rẹ̀.
Yéé lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu rẹ̀.
Lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu rẹ̀.
Ẹ gbọ́.
Na'am.
Ẹ lọ́rọ̀ bíi kíni.
Ọ̀rọ̀ bíi kíni?
Tẹ́sán fi wù yẹn sìn. Lẹ́ẹ̀ máa gbọ́.
Lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu rẹ̀.
Kọ́dọ̀ ló bá sàfà nínú mọ̀lẹ́bí ọ̀rọ̀ tí mo tòrán ní mo sọ.
Olùmọ́sàfà. Bẹ́ẹ̀ni.
Mọ̀jà já.
Mọ̀jà já.
Ẹ ti mọ alágbájá lálágídí ẹ fi bùn.
Ẹ fi bùn.
Kì í ṣe ọ̀rọ̀ ká máa pàtà ìwọ bá a tán. Bàbá rẹ̀ wá gbé wa lọ́kọ̀ ń bí ni. Kì í ṣe mùmìnì.
Kì í ṣe mùmìnì.
Gbogbo ẹni náà tó bá fàyà ntí bàbá rẹ̀ bò, ntí bàbá rẹ̀ dípọ̀, ntí yàrá ya rẹ̀ dípọ̀.
Wọ́n dípọ̀.
Ó dàbí kí ní ìpàdé alápẹ̀tà máa ní ẹ̀sìn. Mo ti sẹ̀yà tó bí mi.
Allahu Akbar.
سما فوق السماء ونال قربا.
Torí tí ìbá ní bá wọn tán ni àwọn ò ní bí mi wò sí wá ní wá ní lọ́kọ́ lè mọ́mù.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbódòdó?
Ọkọ̀ lọ.
Ẹ má sọ tí ó jẹ́ wọ ni.
Wọ́n sọ.
وخاطب ربه وحظى بعينه.
Bàbá wọ́n sọ́ǹtù tàfàkù tó bá dákẹ́ tí ò tún sọ̀rọ̀ ń ronú ní kíkó ní ìparí ayé sí.
Tí ò tún sọ̀rọ̀. Ń ronú ni.
Ẹ jẹ́ á máa ronú.
Ẹ jẹ́ á máa ronú.
Jẹ́mọ́ sẹ́rà tí a ti ń kẹ̀kẹ́ mọ́sùn ẹ̀kẹ́ bíbá wọ́n ní ìdajì ayé ló yọwọ́.
Ó yọwọ́.
Wọ́n ti lo ayé tó darí kọ́dọ̀ tó pa nǹkan dà fún wa.
Allahu Akbar.
Tẹ́ bá lọ hospital bí tẹ́ ti ń tọ́jú ojú tó bá débẹ̀ ní 7:30 láàárọ̀ ọ̀ọ́dẹ níbi ìjòkó mọ́.
Tó ń tọ́jú Ọ̀rẹ́ ìjòkó mọ́.
Ṣé wọ́n ní mo rí náà rí ni?
Allahu Akbar.
Bí yúnyún bí yúnyún náà lè bẹ̀rẹ̀ àṣẹ yóò fọ́nù.
Lórí bẹ̀rẹ̀. Àti yóò fọ́nù.
Ẹ tó lọ wọ́ọ̀dù àwọn míì.
Wọ́n dọ̀ àwọn míì.
Àwọn tí inú wọn yọwọ́.
Inú wọn yọwọ́.
Wọn ò bí ẹ bẹ́ẹ̀.
Wọn ò bí ẹ
Kí ló dé tà lè ronú pé tó sẹ́nìkan lè ṣe á?
Allahu Akbar.
Sáwà là ní ronú. Ìlú tẹlómi ti lo yìí ibẹ̀ ní tí ń tòsí lọ.
Allahu Akbar.
Ẹlòmíì ti rí tí ò lọ́mọ àtìyàwó mọ́. Ó bímọ tó pọ̀, ìyàwó pọ̀, wọ́n kú ni.
Wọ́n kú ni.
Jẹ̀mọ́ Ọlọ́run tó bá ní kí nǹkan kún, ṣé kò lè ní kó tó fà ní?
Ó lágbára rẹ̀.
Àwọn èèyàn kí ń ronú rárá. Kábíyèsí, ipò tí a wà ní a máa ń rò.
Wọ́n máa ń rò.
Wọ́n ń ro ẹ̀yìn báyìí àwọn ti burú rí.
Allahu
Wọ́n yéé sì ro ọ̀la gbọ́dọ̀ yọwọ́ fáwọn.
Akbar.
Kí ló dáa mọ̀ pé àsìkò tá lò lọ́wọ́ dáa bí ò bá dáa mọ́ ńkọ́?
Àbí?
Àbí bí bá ń travel kò ní kan pọ́ọ̀tù òní, ṣé kò ní kan kòtò lójijì?
Yóò kàn án.
Tí ẹ bá travel tó bá rìnrìn wákàtí 2 títí ṣe fìín tó bá bọ́ sí gáràpù ìṣẹ́jú 5 aró sì ní ọ ní ẹsẹ̀ bí ẹni pọ̀ gbádùn rí.
Allahu Akbar.
Síbẹ̀ kọ́ bàbá ó ṣe yín lọ́nà àbí? Ó ṣe yín náà ìgbà tí yọ̀ bá fìín ẹ mọ̀ rẹ́rìn pàtó dáa nìkan ẹ̀ ní sàwádà wọn gbogbo kékeré wa ń ròyìn mo ti ń jáyé nù.
Inú ọ̀rẹ́ rìn. Ẹni tí wàá yọ.
Dọ́tọ̀ bá ń tẹ kíṣà tọ́ tó fún ẹyin sí ọ̀kúndùn.
Ọ̀kan náà.
Ìyẹn fẹ́ fi kíṣà jẹ ó tún wá fún ẹyin wá tún dín.
Ó tún dín.
Láti jọ́ tó fẹ́ jẹ tó ní rí àkàmú kọ́ mọ́.
Allahu Akbar.
Ẹ wọ̀ ọ̀kúndùn kíṣà sardine ó ti dùn tẹ́lẹ̀ ó tún wá fọ ẹyin mọ́.
Ẹ̀ ó ti dùn tẹ́lẹ̀. Mo fọ ẹyin máa.
Nígbà tára dẹ́.
Nígbà ara dẹ̀.
Bal tu'thiruna al-hayata ad-dunya, a'udhu billahi.
أعوذ بالله من الشيطان الرجيم.
Èyí ni wọn lọ́jà sẹ́.
بسم الله الرحمن الرحيم.
Ìlú tí sèw Musa sùn sí, Musa ṣèwù àfa wa, ọmọ àfa wa àgbà ṣèwù Tájù Àdábì. Èmi débi tí ẹ ṣe é sí. Bó lọ wí jèrè.
بل تؤثرون الحياة الدنيا.
Ẹ gbádùn ayé fa ẹ wá ronú kó tún lè bàjẹ́.
Ẹ̀rọ náà.
والآخرة خير وأبقى. والآخرة خير وأبقى.
Kí ló dé tẹ̀ ronú?
Kí ló dé tẹ̀ ronú?
Wọn àwọn dá mi lóhùn mọ́.
Àbùkọ́ kó mọ̀ lọ.
Gbogbo ẹ̀dá tí wọ́n máa ronú yóò adjust àti tó rí adjust.
Bẹ́ẹ̀ni.
Kàfá bil mari aiban.
كفى بالمرء عيبا أن تراه
Sọ fẹ́ kọrin tiẹ̀ ní kéna.
له وجه وليس له لسان.
Ọba ilé kéwú ó ti yà síbòmíì. Kafa bil mari aiban an yasurrahu ma yadurruhu.
Bí tèmi wà ń lọ nù.
Ọlọ́run jẹ́ á rí yín pẹ́.
Àgbé ẹ̀. Àníṣe ó tó náà lẹ́bù kórí ọmọ èèyàn ò pé kí lórí ó máa dùn sí nǹkan tí ó padà ní làákàyè.
Náà. Pé kò pé. Allahu akbar. Ń gbọ́n ọ̀bọ̀.
Ọ̀ ń kún ìyọ̀bọ̀ lórí pọ̀ mu ọtí.
Pọ̀ mọ́ ọtí.
Ohun tí ò tún nǹkan ní ó pa ọ́. Wọ́n kàn bókù rẹ̀ títí wọn ní mẹ́ni ó pa ọ́ ni.
Allah. Ọmọ ẹni ó pa ọ́.
Ọ́ para rẹ̀ kẹ́yìn.
Wọ́n pa ààrẹ káyìn ní.
Sọ̀bẹ́ bí ọ̀mùgbó.
Ọ̀mùgbó. Tó ń gbọ́.
Ọmọ ẹ̀lẹ́. Sọ̀bẹ́ níbí.
Sọ̀bẹ́ bí.
Ìwọ tí lòrẹ́ ń dùn sí pé kí wọ́n tọrọ owó tọ́jú rẹ̀ kó tó kú. Gbogbo òfun rẹ̀ ó jẹ ẹ̀rà. Sọ̀ǹgbọ́.
Tó ń gbọ́.
Sọ̀ǹgbọ́ ọ̀mùgbó.
Ọ̀mùgbó.
Níìsín tí ń ṣẹlẹ̀ báyìí jẹ́ mà. Gbogbo àti ń kú lọ́jọ́ mẹ́ta wọ́n bókù wọnú yàrá ni.
Bẹ́ẹ̀ni. Ìsìn ọ̀dẹ ní túbọ̀ ẹlòmíì.
Ọmọ yẹn ń dàbí làwọn sọ fún mi. Ó ti kó mẹ́.
بل تؤثرون الحياة الدنيا.
Bolilẹ̀ tí ìkúndé kó ń tó gòkè lọ torí pé yóò sì jẹ̀gbà.
والآخرة خير وأبقى.
Ẹ̀yin tẹ́ pé tì mí.
Náà.
Gbogbo tí ò bá ti ń jẹ ẹ máa jẹ máa dùn mọ́ ẹ mọ́.
Ọjọ́ ni wọ́n dùn
Ẹ máa yọ̀ lórí tí ò ní jẹ́ ẹ̀sìn sí láyé pẹ̀lú àlàáfíà mọ́. Wọ́n ní dùn mọ́ níbi tí ò bá tiẹ̀ jẹ́.
Orí ẹkùn
Àwa wádìí tí orí kí ọ̀gbẹ́.
Orí ẹkùn mẹ́wàá lójú.
Orí ẹkùn mẹ́wàá bí lọ́tọ̀ orí ẹkùn bí padà bọ̀ orí mùsù gbogbo mukumu gbogbo nǹkan òfò. Méjì méjì ni ó mú lọ. Ìyàwó rẹ wá ní ṣọ́ọ̀ṣì fẹ́ jèrè dàbí èyí tó ń ṣe yóò dáa. Gbogbo ohun tí wọ́n lọ mú wá bí tọ̀rọ̀ àkúnmí ní ẹbí ṣe ni tí kò fi máa dùn máa dùn sí. Ń tẹ́ ẹ̀ mú tẹ́ ẹ̀ mọ́ tẹ́ ẹ̀ ń ṣe mọ́ tẹ́ ẹ̀ ń gbá ògiri nígbò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ọmọ tó tọ̀ ní ọ̀hún.
Máa yẹ tó rò mo tí ó ní ayé rẹ̀ la ọtí mú tán ọtí sùn ó wá jí egun rẹ̀ wá lé bí egun rà kún mi. Gbogbo tí ó bá ti ní ilẹ̀ mọ́ débẹ̀ lára àfi ayé ni kẹ́ ẹ̀ para rẹ̀.
Allahu.
Ẹ̀ wá ayé fẹ́ para yín. Gbogbo èèyàn ọ̀dọ́ nísìn gbogbo àárẹ̀ tí máa mú ẹ̀ tó wá pé 90 80 ní ti mú ọ̀dọ́ nísìn.
Para yín. Ní mọ́dọ̀. Wọ́n pè láre àgbà tẹ́lẹ̀.
Àárẹ̀ ó ti dàárẹ̀ ọmọdé.
Allahu akbar.
Níbi dáadáa wọ́n ló tó pé orí èèyàn pé kó máa dùn mọ́.
Kó máa dùn máa.
Báyẹn dúdú ohun tí ó ní la.
Tí ò ní lára.
Ohun tí ó dé tá tí ò ní níbi gbà mọ́ sábà tí lò nígbà.
Bẹ́ẹ̀ni. Tí ò ní gbà ọ́.
Igbó.
Igbó.
Igbó ẹ̀yin ọ̀dọ́ torí pé ẹ fẹ́ gbówó igbó lọ ẹ̀ mú gbó.
Ẹ̀yin ọ̀dọ́. Ẹ̀ mú gbó.
Ẹ̀ mú tí kẹ́ni bá tí.
Tẹ́lẹ̀ bá tí.
Fàájì wọlé mẹ́bí ọtí.
Fàájì wo ni mẹ́mẹ́? Fàájì wo ni mẹ́mẹ́?
Ẹ̀yin ọ̀mù títí ẹ̀ wà níbi ẹ̀jẹ̀ ń béèrè ọ̀rọ̀ kan.
Náà.
Gbọ́dọ̀ tí ń pa tébù rẹ àkọ́bí ẹni tí ń tọ́ títà tó jòkó tì í.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà mú mẹ́rin ìyá rẹ̀ ní ìta.
Ìwọ náà mú Ẹ̀ ó náà mú tébù bíi tí.
Kó mú tébù bíi tí.
Bíi tí.
Lẹ́yìn kó sáfù yín kó máa lọ.
Kó máa lọ.
Ìyá rẹ̀ máa lọ máa lọ má jọ wèrè yìí o.
Má jọ àwòrán yìí o.
Má ṣe èrè ń tiẹ̀ o.
Má ṣe èrè ń tiẹ̀.
Kọjú sí wèrè rẹ̀ o fẹ́ jèrè ẹ o. Kó sáfù ẹ lórí ibú kó máa lọ.
Kó máa lọ tiẹ̀.
Ìwọ ọmọ orí ibú kó lọ jáná mọ́kànlá rẹ nu kó dá ọ lẹ́sẹ̀.
Àbí.
Ṣé wọ́n ń gbọ́? Ẹ pẹ́ ń gbọ́. Mo lọ wíjẹ.
بل تؤثرون الحياة الدنيا.
Ìrònú yìí ni máa ń dèmí láàmú jù.
Àkọ́kọ́ mọ́ lọ.
Ló fà á ni mo dojú wá sí. Mi ò lè sábàjá pẹ̀lú rẹ̀. Torí kí ni mò ń rò pé mo ti débi tí mo dé.
Allahu Akbar.
Tí bá ṣàṣẹ ọlọ́run. Ẹ wo bíríìjì tí mo fò tọ́lọ̀ fi gbé mi síwájú ni. Bẹ́ẹ̀ ni bàbá kò tó pọ̀ tọ́lọ̀ lè rí dá kọjá.
Kò tó pọ̀.
Wọ́n dáná kalẹ̀ kò jó mi ní.
Alhamdulillah.
Kò sí tí wọn ò ṣe tọ́lọ̀ kan ńlá mi tí ń là mí. Lórí mi ò wá ní pé èyàn sì máa fọwọ́ rẹ́ ikú. Ntí ó ní èyàn lówó láàtẹ́ mà ẹ̀yàn kọ́ ọmọ ọdún 12 mọ́tò. Wọ́n tàn ẹ́ sábẹ́ tírélà ni.
Allahu Akbar.
Orí tiẹ̀ tó pé orí ọmọ rẹ̀ ò tí ì pé.
Èyí tí ì pé.
Orí tiẹ̀ pé ó dáadáa kùn sí bàbá tiẹ̀ kẹ́ ọ báwọn.
Orí tiẹ̀ pé. Sókè ọwọ́ àwọn.
Báà ni bàbá tiẹ̀ kẹ́ ọ.
Tó bá máa kẹ́ ọ.
Àyọ̀pọ̀ra tẹ̀ fi ba yé ọmọ jẹ́. Ṣé kẹ́nu?
Sí kẹ́nu.
Ṣé tí wọ́n fi kẹ́ ọmọ nù tó mọ̀ wé sá?
Tó mọ̀wé.
Bàbá olójú tá a fi kí ọmọ tí òbí ní sórí ibù. Àwọn tó lọ́n fún ní ọrọ̀ wọ́n dọ́lọ̀ lẹ́bi.
Allahu Akbar.
Gógán lẹ́bi ń kẹ́ ọmọ kéékèèké. Ọmọ tí wọ́n ti lè kọ̀ǹtró tẹ́ ẹ ní. Tẹ́gbẹ́tẹ́ bá kú lónìí wọ́n lè kọ̀ǹtró rẹ̀ yóò rùn tẹ̀lé yín ni.
Yóò rùn tẹ̀lé yín ni.
Ọmọ tó sí lé gan tó bá lé dáadáa.
Tó bá lé dáadáa.
Lára tí ó ní í la tẹ́ kí èsì náà. Lára tí ó ní í lànà.
Lára tí ó ní í lànà.
Gbogbo ẹ̀yin tẹ́ ní ṣe tí tẹ́ ẹ lọ́mọge nílé wọn ò máa sọ fò wọn ò mọ kankan ṣe yóò padà ní í la.
Yóò padà ní í la.
Torí bí tí ó ti lọ ọkọ̀ ọ̀ padà tó bàbá bá fọṣọ mẹ́.
Bẹ́ẹ̀ni.
Níwọ̀ ọ̀yá rẹ̀ ọ̀fẹ́ sinmi lọ́jọ́ alẹ́ ọmọ rẹ̀ ò sìn ọ́ sọ́ni ó sì yakọ̀ wọ́n padà dá padà bọ̀ àwọ̀.
Ó sọ sẹ́yìn. Máa retí ẹ̀.
Wọ́n retí rẹ̀.
Máa retí rẹ̀.
Ọ̀ ṣe bẹ̀ lọ fún un tọ́lọ́ ọmọ rẹ̀ ò mọ bẹ́ẹ̀ sè.
Ìmọ̀ bẹ́ẹ̀ sì.
Tó bá gbọ́ bẹ̀ kalẹ̀ yóò da ṣúgà sí kó lè dùn.
والآخرة خير وأبقى.
Ẹgbọ́n mi ẹ̀ bẹ́ẹ̀ dáhùn ẹ̀ dáhùn dáadáa ni. Wọ́n tún ní kí ni?
Kí tó ní?
Wọ́n náà sàrúhù ìbùrọ̀ tí ó bá sì wá wo nǹkan yìí wò pẹ̀lú ojú òye.
Pẹ̀lú ojú òye.
Jẹ̀mọ́ ẹ̀já tàbí mẹ́yìn ká wù wọn tó lọ. Kí ló ṣe é?
Káwò wọn. Kí ló ṣe wọ́n?
Ìwà tó ń wù lọ́wọ́ ẹ̀ ẹnìkan sáà ti wúrí. Orí bú ló ṣe àbóríire mú kàn bẹ̀.
Mú kàn bẹ́ẹ̀.
Ẹ̀dá tí ò bá ti lè wòye yóò sì àyè ṣe.
Allahu Akbar.
Kódà àwọn olóṣèlú kí wọ́n wòye.
Àwọn olóṣèlú. Káwòye.
Gbogbo tí ẹ bá yẹn jẹ́ tí wọ́n kú dáadáa.
Òkú re.
Ọmọ wọn dà láyé lónìí ní oríire.
Allahu Akbar.
Àwọn tí wọn ti kú Ọlọ́run gbàgbáríkà kó lára wọn ni.
Allahu Akbar.
Wọ́n lówó wọn lọ́kọ̀ rẹ̀ gẹ́gẹ́ wọn ò rí gbígbé lọ.
Orí gbígbé lọ.
Wọ́n lẹ́yìn tí ń bá já nàjú lónìí.
La ilaha.
Owó lè yẹn ń kó jọ.
Oh.
Ọlọ́run ní tírílíọ̀n. Bó lọ́sẹ̀ náà.
Kó lọ sí náà.
Kárùn náà ò ní tírílíọ̀n.
Àbí?
Tó kọ́ ló parẹ́ lónìí.
Allahu Akbar.
Ẹ wòye ni.
Ẹ wòye ni.
Àwọn sọ̀dẹ̀ àwọn olówó kan tó ní. Ẹnìkan ní mọ́tò bíi 1,000 nínú páàkì ẹ̀. Sàárè wa wà láàrin ẹ̀kọ́ lómi. Gbogbo ọkọ̀ tí wàá jo táyà.
Ó ti jo Gbogbo ẹ ti bu.
Gbogbo ẹ̀ tí wàá bu. Àwọn tálíkà wa ń wọlé, wọ́n ń kámírọ̀. Wọ́n sáré kámírọ̀. Wọ́n yọ táyà mi lọ. Kò sẹ́ni tó pé kílẹ̀ ń wá. Kéèyàn ra ọkọ̀ 1,000.
Ọkọ̀ 1,000.
Sórí ló 1,000 years láyé.
Allahu Akbar.
Ẹ tẹ̀lé mi bá. Olówó mi kọ́lé fá. Ilé rẹ tóbi débi pé tẹ́jọ́ láti wọnú àgbàlá rẹ kò mọ̀.
Èèmà èèmà.
Ibi tí ò ní dé tí òbí kú ojú kọ́lé débẹ̀.
Ó kọ́lé débẹ̀.
Ẹ lọ wọ àgbàlá ẹlòmíì báyìí. Ẹ fẹ́ lè máa pa kìnìún bẹ̀.
Allahu Akbar.
Ó kà kọ̀ kalẹ̀ tí ò lò.
Tí ó lò ó.
Ìwà ayé máyà. Ẹ gbọ́ ìwà kí ni jàmbá?
Ìwà ayé máyà.
Tágbọ̀n òun nà máa dá ta kùlù. Gbogbo tẹ̀ ẹ̀ ní jẹ lẹ̀ ń kó jọ.
Lẹ́ ń kó jọ.
Gbogbo tẹ̀ ẹ̀ nílò lẹ̀ ń kọ́.
Lẹ́ ń kọ́.
Gbogbo tẹ̀ tí ò wúlò fún ilẹ̀ kó jọ.
Kó jọ.
Tábà lè wòye.
Ká lè wòye.
Ẹ máa tráfù ká. Ẹ máa wọlé ọ̀la ńlá ńlá.
Wọlé ọlá ńlá.
Níjọ́ tẹ́lẹ̀ tó ní ti kú báyìí, ayé lè ti burú.
Allahu Akbar.
Ìgbó ńláńlá, ìgbó kìjikìji.
Ọkẹ́ni tí ó mójútó.
Ó kẹ́ni tí ò mójútó.
Ọkẹ́ni tí ó mójútó.
Òun tó mójú tó fi kọ́ ló ti lọ. Ó lọ tá àlùbáríkà kó nu lẹ́nà ni.
Allahu Akbar.
Bàbá yìí máa ọbẹ̀ tó mọ ọbẹ̀ tó omi tó mọ níwọ̀n láàrin lásì. Ayọ̀ láriwo yé ni. Ẹ lọ àárẹ̀ wá. Ẹ lọ wọ ẹni tó kọ́ ilé. Gbogbo tó fi ṣe lè ràṣẹ góòlì ni.
San góòlù ni.
Wọ́n kún tí wọ́n kún sọ rẹ̀ fún wa.
Wọ́n fẹ́ hàn wá.
Ẹ lọ tọ̀lé lẹ yíwò.
Ẹ lọ.
Ẹ lọ àwọn ọkọ̀.
Àwọn ọkọ̀.
Ah, craziness, madness. Àwọn akójọ.
Ọkọ̀ jọ.
Àwọn akéèyàn tó ọkọ̀ láti bí kó fẹ́ dé sáìtì ni. Ọkọ̀ oríṣiríṣi.
Ọkọ̀ oríṣiríṣi.
Kò gùn mí ìtẹ̀ kú.
Bẹ́ẹ̀ni.
Òde wo náà ń gbé lọ?
Ọkọ̀ kan bá jáde ara 100 rẹ̀.
Bẹ́ẹ̀ ilé dúdú mo ti sọ láàárọ̀ yìí. Gbogbo olówó tó bá kọ́ ilé pẹ̀tẹ́ẹ̀sì ẹ̀ka rẹ̀. Àmọ́ ẹ̀kọ́ kékeré sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ibi tẹ́ lò káyà ayé nù.
Tí ó jẹ́ ilé ilẹ̀.
Tó bá ti di kókùn rẹ̀ sẹ́mùkún báyìí, wọ́n gòkè wò àti sọ̀kalẹ̀ ẹ̀dógún ó pọ̀n sọ̀kalẹ̀ ni.
Ẹ máa kọ́lé ilẹ̀ díẹ̀díẹ̀ radadnahu asfala safilin. Bẹ́ẹ̀ bá sì lè kọ́lé ilẹ̀, ẹ tún yàrá kan sí nsàlẹ̀.
Ẹ tún ṣe.
Ibẹ̀ ni ẹ máa sùn. Tó bá sì yẹ ẹ máa lo bẹ́ẹ̀dì mọ́ fóòmù lásán tó rọ́ ọ̀dà lọ́rùn.
Ọjà.
Ọ̀ yìí bọ́ tọkàn nǹkan mọ́ kàn bọ́ lásùbà àtọ̀ lè gbé mímọ́ mímọ́ ni Ọlọ́run. Nǹkan tí ò ga kó sàjọ orthopedic tí ò ga kò bá àmọ́ ju báyìí lọ pẹ́ kípẹ́ báyìí ọ̀ sùn tó gbádùn.
Tí ò ga.
Bìkọ́ tó bá yá ayé òsù ẹni tó láyé tẹ́mi rè bá gùn lókù. Yóò sùn sọ́gárì yóò sùn.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀ ọ̀rọ̀ oúnjẹ ò ní lè jẹ́ wọ́n.
Oúnjẹ kè tó ti ní condition tó bá yà wọ́n fi di bọ́tù bí aròbó ni wọ́n ní tẹ́sí bàbá lọ́nà fún ọmọ ń játọ́ wọ́n tún wá aṣọ aṣọ lọ́rùn ọmọ ń játọ́ torí yóò máa jábẹ̀ sára ìgbàlá yìí ò dáa má pàápàá àfẹ́ tó wá kùnú ayé.
Bẹ́ẹ̀ ni. Àsomọ́ lọ́rùn. Wọ́n sọmọ lọ́rùn.
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى.
Tí wọ́n ń tẹ̀lé mi. Wà á má lóhùn bí mùmíní iṣẹ́ ọwọ́ rẹ̀ wà á dáa.
Yóò dáa.
Jẹ̀mọ́ ìjà níṣẹ́ tó dáa lọ́wọ́ ẹni bíi kíni wọ́n fẹ́ kó bàjẹ́ wọn mọ̀làkejì.
Bí kíni? Allahu Akbar.
Kí ló gbà mí ká yẹ ọmọlàkejì adéròjú? Kí ni wọ́n gbà mí ká yẹ ọmọlàkejì ó bàjẹ́?
Kí ni yóò gbà mí?
Kí ni a fẹ́ gbà bí wọ́n ṣe jòkó yìí? Ǹjọ́ tí ń tọrọ gbogbo tí ń tọrọ wọ́n tún kọ́kọ́ sùn láyé pé wọ́n náà má jẹ́ kí wọ́n tó bá fún yàn lè bí mi nínú. Ọlọ́run fún ọ tó bí mi nínú tí ń wá ní sùn ìwọ tí ń bá jà tí mo fẹ́ jáde pé ọ ti sùn lọ gba AC lọ yàtọ̀ kàtàkàtà ibi ìlàkùn mi lọ ń sùn ẹ tí ń bọ́ ọjà wa ń ta ògiri nípa tó rẹ ẹni tó ń sùn lọ.
Àbí? Ọtí sùn, ọgbẹ́ sùn. Bẹ́ẹ̀ ni lọ. Bẹ́ẹ̀ lọ́n hàn Àbí?
Àwọn ń ṣi èrè nu yàrá ẹ tí ò bá ń ṣi èrè
Ẹni tí ó mọ̀,
tó mọ̀
tó mọ̀ ni, èèmọ̀
mọ́kànlá ti kọjá ní ẹni tó gbé sí tó gbé gíláàsì sókè ọ̀wá mọ́jú ọ̀ ń pòṣe sórí ọ̀ ó tàn yẹn sórí ìwọ ń bẹ nú òrùn bíi jíjà nàmọ̀
ó kò sí. Ó gbé sókè tó tàn ọyẹ́ sórí. Ọ̀nbẹ náà ẹ̀ ńlá gùn bí ariwo.
kò rí ọ kò rí ọ.
Èrè ọ̀, èrè ọ̀.
Ẹlẹ́ẹ̀kejì ẹni kí tó ni kí ni lálàáfíà mo sì wòsàn fọ́kàn mi èmi díyàn sínú ṣé tó lè wò ó ṣe fún mi mi kà sí èmi kọ̀rọ̀ sí ní bàbá ọ̀tí ara mi ètò àti máa ń ka ọ̀rọ̀ sí tí ò tó nǹkan ní ó pa wọ́n wàá máa dẹ ọ́ ẹ̀sìn ọ̀pọ̀ ọdún náà jù ọmọ adébáyò kò ní dáa fún ọ mi ò tún sọ mí kò ní yé ọ mi ò tún sọ mí ọkùn kéke ọkàn kú ni.
Ẹlẹ́ẹ̀kejì. Yóò sọ mí.
Mọ̀ báyé rẹ lọ ju ọ̀rọ̀ yẹn lẹ̀ mójútó ayé rẹ.
Wọ́n bá lọ.
والآخرة خير وأبقى.
Ẹ bá wí
والآخرة خير وأبقى.
ìgè ṣé wọ́n ń gbọ́ alaykum anfusakum ṣe fẹ́ gbádùn ayé ẹni náà ọ̀dà mi lóhùn mójútó ayé ara rẹ tààrà.
Náà. Mójútó tààrà. Mójútó.
Lágbájá kọ́lé ẹ wá péjọ èyí lẹ wá ń sọ ṣé yóò gbélé jẹ wá báyìí
Ó kọ́lé. Ẹ péjọ. Àbí rárá o.
ẹ wá ń bù sọ́wọ́n pẹ́ ń bù
Ẹ̀ ń bú tó mọ̀.
kálukú mójútó ayé ara ẹ mọ́lẹ́jọ́ wọn máa ṣòfò ọmọ tó kàn láyé rẹ afẹ́gàn
Allahu Akbar. Ọmọ tó kàn láyé rẹ̀ afẹ́gàn.
والآخرة خير وأبقى.
wà ní.
والآخرة خير وأبقى.
Jẹ́mọ́ ẹ̀ ní kí tó ní wọ́n tún wá tọrọ pé wọ́n lọ́run má jẹ́ lè kú torí tó wà lọ́wọ́ ẹnìkan sẹ́tì ní fún mi.
Kí tó ní ìwọ Ọlọ́run Allah ṣe tèmi fún mi.
La tukallifu nnasa ma lam yukallafu. Ètò ìfẹ́ gbádùn ẹ̀yẹ nínú àwọn má máa gbé kọ́ mi yẹn lọ́rùn ntí ò gbé kọ́ rẹ̀ lọ́rùn ntí ò fẹ́ ṣe fún ọ má jẹ́ ó ṣe ń túláàsì ọkùnrin láti báríkà fún ọ.
Náà. Wọ́n jọ ṣe túláàsì. Wọ́n jẹ́ nípa.
Kí ló fẹ́ kú sí lórí?
Kí wọ́n rẹ́ kú.
Ìyàwó rẹ ti lóyún ti sọ̀kalẹ̀ ó jẹ sẹ̀mó ó jẹ àmàlà kọ́lọ́ tá a ti tọ́jú ọmọ ó ní ẹgbẹ́ kùnrin ó sì ẹ̀bí mọ̀tẹ́ máa ní kó máa jèlú bọ́ táǹbọ̀ fún lóyún.
Ó lè sọ̀kalẹ̀. Ó jẹ́ àmàlà. Àbí? Èlùbọ́ oṣù gidi. Ọlọ́pẹ̀ dá sí i.
Tàlàjọ sí ààrẹ Tó ń ṣe bí wèrè.
Tó ń ṣe bí wèrè.
Ohun tó fà á lónìí, bàbá imam tó lówó fi ń sá èèyàn mọ̀ ẹ̀kọ́jú síbí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ tálíkà ń ò ronú pọ̀ lè dá nǹkan sí láyé mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ kó ọ̀rọ̀ báwọn èèyàn.
Àwọn kọ́ bá wọn.
Bùkátà tí ò ju 2,000 lọ.
Ẹgbẹ̀rún Ọ̀rí fóònù.
Ó wá fi 5,000 fóònù. Sáyè rẹ̀ ò ti burú.
Àbí? Ó ti ní mẹ́sẹ̀jì ńlẹ̀.
Ó ti ní.
Ó kàn wọ́n tẹ́ pẹ̀lú.
Ó ti ní. Ó sì ti fọkọ sí fíàm.
Ó ti lọ.
Sàlámà àlékún àkàndàbà ló tẹ̀lé. Ẹ wá ń pè ní káwọn èèyàn lọ́rùn. Bàbá Ọlọ́run wa mi tó wà. Tó o bá pè dáadáa, ẹni tó rò ní ọ̀ràn sí ọ. Bẹ́ẹ̀ ni, ó rán wọn sínú wa yìí. Torí pé wọ́n fẹ́ lọ ní olówó 10.
Mẹ́wàá.
Owó tó fi kọ̀ kadà ká, ó ti gbọ́ bùkátà rẹ̀. Ọ̀ mọ calculation ni. Ó fẹ́ ṣe bùkátà 5,000, ó bùkátà 11,000. Nígbà ń wá yàn ká, àwọn fún wọn ní 1 1 1 1 500. Ó wá délé láti ẹ̀rí díẹ̀ gbà, ọ̀ rí díẹ̀ gbà.
Ọ̀sọ́ọ̀tì.
Wọn náà pé tún ọ̀nà wẹ́rẹ́wẹ́rẹ́ ní ìjọba pọ̀ ti ṣòfò.
Ìjọ máa ọ̀sọ́ọ̀tì.
Ọ̀sọ́ọ̀tì ni.
Ọ̀sọ́ọ̀tì ni.
Ẹ má máa gbé kọ́ àwọn èèyàn lọ́rùn. Láàrin ẹ̀lẹ́yìn òbí tọmọ yín fẹ́ lọ ní ọkọ, ẹ má kọ lísì òfò mọ́.
Ẹ̀yin òbí. Bẹ́ẹ̀ni. Ọ̀pá yóò ti.
Ọkọ ló mọ tí ó sì fún ìyàwó rẹ̀. Èwo la alábàákọ? Wọ́n ti ní lísì ní fámílì òfò wọn.
Láti ní.
Wọ́n akọ wa, wọ́n àṣàì. Wọ́n lọ pé bá àgbàlagbà kan tí ò ní sẹ́. Àwọn akọ ẹ̀ẹ̀ràn tẹ́yìn rẹ̀ gbàgbà fọkọ tíya rẹ̀ ò ní màmá jẹ.
Gbàgbà.
Èsù 201. Òǹkà wo ló bá dé o? Bọ́ọ̀sì mẹ́fà, méjì léèsì, méjì gíní, yòókù àǹkárá. Ọkọ ló dá gbogbo kí lẹ́tọ́ kọ́.
Tí ó ti ní ọ̀rọ̀.
Àpò ráìsì 15.
15.
Wọ́n lọ fọkọ ọlọ́kọ̀ kó wó lọ wíjì rẹ̀.
والآخرة خير وأبقى. والآخرة خير وأبقى.
Ẹ dákun, gbogbo ayé wẹ̀ kí ó jẹ nílé wọn.
Naam.
Ọkọ ní kí tó ní kírètì kóòkì kóòkì òróró òróró pọtùnúfò.
Nítorí.
Àwọn akọ ọkọ ní tò sí náà ní no problem.
Kò sí wàhálà.
Sọgbẹ́ni tó bá dojú wíńdé kò fẹ́ ọmọ nù.
Kò sí wàhálà. Tí ò tún sí mọ́.
Ó lọ nù obì gbàǹjà. Ẹ Yorùbá níbi jẹrẹ.
بل تؤثرون الحياة الدنيا.
Bàbá ìmọ̀ kẹ́ tó ṣàdúrà mọ́ tó yẹ lẹ́ ṣàdúrà lálẹ́ yìí.
Ṣàdúrà lálẹ́ yìí.
Náà
والآخرة خير وأبقى.
ẹ̀yin ọmọge, ìgbékọ́ ìrọ̀rùn náà fi ń lò yín.
Ẹ̀yin ọmọge. Wọ́n fi ń lò yìí.
Tọkùnrin bá kọnu fẹ́ sí lónìí, jákèjì bébì rẹ ní pírọ́blẹ́mù.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé bí ò bá fẹ́ kí ló sọ?
Kí ló sọ?
Bọ́ọ̀ bá pàdé rẹ sọ̀ ní mánéjì ayé rẹ.
Gáàsì mi ti gáàsì mi ti tán.
Pírọ́blẹ́mù kí ni? Fóònù gáàsì mi ti kọ́kọ́ tán. Fóònù tí bébì rẹ fi ń sọ̀rọ̀ ojú rẹ ò dáa àmọ́ kó fọ́ dànù.
Ó bọ́ dànù. Bébì rẹ ló bí ọ ni. Ọ̀rùn bùkátà pa.
Bébì kọ orí tiẹ̀ náà wá dàrú tó má ti jọ bébì inú rẹ yìí dùn. Ọ̀rẹ́ pé tiẹ̀ burú ṣé bèbí ni ọ́?
Ẹgbẹ́ mi. Bébì ni ọ́. Mi tí jẹun látàárọ̀, máa jẹ barbecue.
Ẹ kí ni bàrí ẹ bá sọ̀rọ̀. Àṣẹ ń tàbí ń ṣera yín lẹ́yìn obìnrin tàbí lọ́kọ lónìí.
Tẹ̀bí lọ́kọ lónìí.
Ń tó lè ń gbé kọ́ ọkùnrin lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin sì wá tó dẹrùn tí ò ní pa wọ́n.
Tí ò ní pa wọ́n.
Ẹ máa ru ẹwà ká àwọn ẹni tí ó fẹ́ yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi ọ bẹ̀bẹ̀ kẹ́yìn ni.
Wọ́n kò wọlé ọ lórí.
iPhone 16 Pro Max. Pro Max.
Àbí kí ni ìyá rẹ̀ ń lò?
Ìyá ta ni? Ìyá rẹ̀ ò ní fóònù.
Allah.
Tọ́lá sọ bẹ́ẹ̀. Gbogbo nọ́mbà rẹ̀ tún ti wá parẹ́.
Òun nìkan ló dá mọ̀.
Ayé yìí ti wọ́n jù. Ẹ̀ ń gbé kọ́ àwọn èèyàn lọ́rùn tó le.
Tó lé.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ lọ́rẹ̀ẹ́. Ọ̀rẹ́ wa lọ́rẹ̀ẹ́ yín ti géètì kò jẹ́ wọlé. Ẹ lọ ní kẹ́ mọ̀ sunkún sí lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti lọ dáràn. Òní bá yín kó mọ́.
Oníwà ń kí
Òní bá yín yọjú.
Gbogbo nǹkan ẹ̀ tí wàá fẹ́ ṣiṣẹ́ àbí kẹ́ máa jẹ́ ẹ̀ ronú pé nǹkan lè ṣe lójijì. Kó lẹ́ yà sí.
Kò lẹ́yà sí. Wèrè ń wọlé bọ̀, kíchìn ló kọ́kọ́ lọ.
Ẹ ṣe ní nǹkan nú.
Ẹ̀yìn iṣẹ́ bẹ́ẹ̀
Èé ṣe gbogbo adìẹ tó rẹ̀ ń sìn ẹ̀ wá ń bá a pa jẹ.
Èyí sì ẹ bá pàdé.
Ẹ̀ ń ṣe ní mòóyò. Ọ̀rẹ́ wa ṣẹ́jú sí ìyàwó rẹ̀ táwa ti dé má dáná wọn o.
Wọ́n dáná wọn.
Orí ẹ̀wọ̀n yóò pé o. Ẹ má mọ̀ pé kọ́yàn lọ́rùn mọ́. Tí ẹ kọ́kọ́ wò pé kí n mo lè ṣe jẹ́ láyé mi.
Allahu Akbar.
Ọlọ́run kàláfà nafsa bil arzak. Nítorí tó ti dá wa ló ti dá tá a máa jẹ. Ìwọ náà mọ tó wá ṣe láyé. Bọ́ọ̀lù yìí àná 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 tẹ́ ẹ kó lọ ní ọkọ ọmọ yín tẹ́ ẹ wá ń yan bọ tẹ́ ẹ lọ gbé nǹkan kọ́ ọlọ́run. Bí wọ́n ti ń dín ẹyin, ó ní kí ní rùn wọ́n lẹ́yìn ẹnu kọ́ bu tèmi wá. Nílé àná, wọ́n máa gbó oúnjẹ wá bá ìyá ìyàwó mi tó bá gọ sí ni.
Ilé àná.
Kí lẹ̀ wá lórí tébù?
Bẹ́ẹ̀ ni. Tàbí wọ́n láì lójútì. Wọ́n láì lójútì.
Aláìlójútì. Ó ní ẹ bá ń tún fi mílíkì sí tí èyí sàn jù nílé ọkọ tí ìtì ẹ gbà láwìn.
Ó sì.
Ọ̀nà pọ̀npọ̀ dẹ̀gbẹ̀rẹ̀ àti àwìn mú òun tí láti dẹ̀ ìfà.
Wọ́n máa ń béèrè ẹ̀ gbé kọ̀ǹdẹ́mìkì wá látàárọ̀.
Agolo mílíọ̀nù kan wá dàgbòdò nígbà tí bàbá ń da yẹ̀pẹ̀ nílé àná.
Nílé àná.
Àwọn náà pọ̀ ǹjọ́ mi, ọmọ ní wọ́n mi yà sí nílé.
Àti
Àwọn àtọkọ mi á lọ àtravel tó rọ̀ ti bọ́ ọmọ rẹ lójú jẹ́. Àná yìí wọlé ọkọ ọmọ níjọ kí lè mú aká pẹ̀lú àìní tìjú. Kí ni ó ṣẹlẹ̀?
kò sí.
Ẹ kí ni wọ́n fẹ́ sí?
Àbí?
Oníṣẹ̀múrọ̀ ẹ̀ ǹ sátẹ́gùn.
Àbí? Gẹ́gẹ́ bí yóò padà ní
Yóò padà lé ẹ sí fáànù sí. Kó lọ wí dé o.
شاد الملوك قصورهم وتحصنوا من كل طالب حاجة أو راغب.
Ọmọ mi. Ìgbà tí wọn náà yí pọ̀, àwọn ọlọ́lá àwọn olówó wọ́n ti géètì pa àwọn òṣèré wọlé mọ́.
púpọ̀. Àwọn olówó ọjà wọlé mọ́.
Ẹ bá rọ olóṣèlú kan tó gun bẹ́ẹ̀sì kọjá báyìí, ẹ máa sáré tẹ̀lé.
Ẹ máa sáré tẹ̀lé.
Ẹ bá sáré tẹ̀lé kẹ́lẹ́ òsì lọ́ba ẹ bá rówó jẹ níjọ́ náà.
Àbí?
Ó wá dojúgbó, ó wá da 2,000.
2,000.
Ẹ wá ń kúnra yín mọ́lẹ̀ bí ọmọ tí ò lólùwá. Ẹ ìkórè yín ò pé.
Ẹ̀yin lẹ lé lógún yìí, kó lẹ́sẹ̀ pín.
Bóòlù ọ̀sẹ̀ pín ẹ tún wá fa owó ya lówó tẹ ilé tẹ̀ bá.
Kó lẹ́sẹ̀ pín.
Wọn ò jẹ́ wọlé mọ́. Tí lọ wá àwọn báṣà tí wọ́n kátó wọ́n fi géètì mú lórí.
Kákàtó.
فارجب إلى ملك الملوك ولا تكن
Kọjú sí mi, mo fẹ́ kàn mí sí ní tọ́kẹ́ o. Kọjú sọ́dọ̀ Ọlọ́run lọ́mọ tó ọdẹ ṣe jẹ.
Orí sọ́dọ̀ Ọlọ́run ló mọ̀ á.
Ẹnìkan bẹ́ẹ̀ Nàìjíríà tó ní ilé epo ńláńlá kó máa ta kẹrẹsì títí lórí bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Wàtó yá ń tàbí ice cream ń tìka lónìí ilé epo tó ní Nàìjíríà ó lé ní 5,000.
ní ti fi Allahu Akbar.
Kí ló tọ̀ ọmọ tó lé sí?
Lórí tó mọ̀ á.
Haúsá ń ta pákó.
Pákó.
Ẹ lọ wọ́n láàrọ̀ làwọn ta aya.
Ntàyà.
Wọ́n tún ti di ẹ̀wà kéékèèké bẹ́ẹ̀ ni di kí náà pé kí ni àgbàdo etí jẹ́ ìkejì àgbàdo.
Àbí.
Ọ̀ká àbà.
Gbàdáwà jéró wọ́n ń tà wọ́n ń tà á ká ẹ̀yin ọ̀dọ́ kan wá ń ta ayò láàárọ̀ kùtùkùtù.
Dáwà. Jéró. Bẹ́ẹ̀ ni.
Ẹ ti fọkàn balẹ̀ pé ẹ máa tọrọ jẹjẹ fi kú. Ọ̀lẹ́lẹ̀
Ó di ìmọ̀lá tí ń dín ẹja, ó wá yín wọ́n sí i, ó ní ìlú kan sí i.
ìrìn ẹ̀ ń pa mí.
Àbí?
Ó tún ní ẹlẹ́ẹ̀kejì ní kí ni?
Ẹlẹ́ẹ̀kejì.
Wala tuhasibuhum duna rabbihim. Bẹ́ẹ̀ kò bá tí kú ẹ má dájọ́ pé yóò wọ̀ náà ẹjọ́ ló wọ́n dà.
Allahu Akbar.
Gbogbo tí èèyàn bá ṣe la tuhasibuhum duna rabbihim.
Allahu Akbar.
Ẹ má gbé ìdájọ́ lé ẹ̀dá kan lórí ẹjọ́ náà wọ́n dà. Bá a bá tí kú káwọn àlìjẹ́nà káà tí wọ́n náà wọ́n ẹ̀sìn ẹnu yín.
Ẹ̀sìn mi inú
Ìwọ́ tó rò pọ̀ ọmọ àlìjẹ́nà ìjọba yóò ti ṣe tó fi wọ́n náà tó ọmọ.
olùwọ̀nà tọ́wọ̀n ìwọ́n sì ń há iná yìí.
Bàbá ìmọ̀ ọkẹ̀ ẹ̀dá ṣe máa balẹ̀ jù pé àlìjẹ́nà ti sú ọ sú ọ kínkín bí àti ẹni òṣèlú sú ọ tí a ń tàn nínú yàrá jọjá dìbò lágbájá ńkọ́ àná wọn pa ọ̀nà àtàfáyé rẹ̀ akọ àtẹ̀jú wọn àparí assignment Ah, Ẹ má sọ yẹn.
Tí wọ́n balẹ̀ jù. Lójú ọ̀nà wọn pa ó di ńkọ́
Ó di alẹ́ báyìí. Agéjé sànkọ́ ìsàlẹ̀ finish.
Ìta bàbá lè mọ́ mọ́.
Àti dìbẹ̀ yẹn mú. Àwọn kóṣùkò dìbẹ̀ yẹn mú. Ìjẹ̀bẹ́ ó di alẹ́ báyìí. Ọ̀rọ̀ mi lé lórí mi. Ló wá bẹ̀rẹ̀ ìpè. Lọ́kejì ló bá gbé odó nínú gbowó rẹ̀ padà. Ó gbé odó ni náà tí ó dìbò. Tó ọtí ìnáta bá ń kó ẹ̀tọ́ náà kú wa.
Wọ́n ti wọ́n kó yòókù.
Gbogbo ọ̀nà kìíní ń kọ́ àwọn ọba lè ké wà mẹ́rùn.
Ìyá ẹgbẹ́
Bóun lọ wí tèmi.
يا ذا الدراعة طالبا من طالبي.
La tuhasibuhum duna rabbihim. Ẹsẹ̀ mi gẹ́gẹ́ bí mo ṣe wà yìí. Bóun ní sèkọ́ kàn mí balẹ̀ tán. Ṣé ní tí mo ṣe tó dùn Ọlọ́run ni? Ṣé bá ń bẹ náà kó mójú kúrò ní? Lọ yẹra rẹ wò, ọmọ mi tó ti fara pa.
lọ yẹra rẹ̀. Allahu Akbar.
Tìrẹ́dà kan ò lè pé àfọlọ́.
Àfọlọ́hun.
Ló gbọ́dọ̀ múra sí ìsìn náà. Tó bá wọ̀n ọ́ tí dáadáa rẹ bá ti pọ̀jà ìdá lọ, yóò kọ̀nsídà rẹ pé tó mo ti dá yẹ kẹ́ má pè tẹ́lẹ̀.
Allahu Akbar.
Àwọn afọ sọ̀yà pé wọ́n ní problem. Níjọ́ nǹkan lọ bẹ̀rẹ̀ àgbákò.
Allahu Akbar.
Sọ rírun kí ni?
Sọ̀rí kìíní.
Ẹ̀ tó ṣáájú yín pátí ọ̀tọ̀. Àrọ́wà sí dàdálẹ̀ pátí ọ̀tọ̀.
Pátí ọ̀tọ̀.
Ẹ̀ tẹ́ ẹ̀ tó pátí ọ̀tọ̀.
Pátí ọ̀tọ̀.
Sáfù dàpẹ́ sáfù. Ìkámọ̀ àṣekámọ̀.
Àsìkáwò.
Àkànṣàgbàlá lọ. Lẹ́nu. Ọ̀la àmì ọbínú fa ọ̀sí àmì lẹ́yìn lè má mú yín.
Allahu.
Wọn lápẹ́ tí jà níbi tẹ́ ti lọ dìbò. Àmì. Tí àmì tiẹ̀ nù. Ìmọ̀mú náà wá wẹ̀yìn kò ní dábẹ́ ní ó kò sí. Bó lọ wí tèmi.
أما الكمال فللمهيمن وحده،
Adélójú.
فهو الكمال وما يشاء يكمل.
Ẹ bá ń ké.
فهو الكمال ومن يشاء يكمل.
Ẹ̀yin critics gbogbo nǹkan èèyàn máa ń ṣe.
Nǹkan.
Amọ̀lì Kamal.
أما الكمال
Gbogbo tí ń jẹ́ pípé.
فللمهيمن وحده.
Ọlọ́run nìkan ló pé. Sọ́dọ̀ ọ̀tọ̀ lẹ́yìn òpin wọn respect rẹ ni. Tí a bá yọ abẹ́ sọ tí a bá ń pọ́n nísìn, ọ̀ní kún bá náà.
Wọ́n bẹ́ẹ̀ ni wọ́n ya ọba lẹ́nu.
Wọ́n yà ọ́ balẹ̀ nù.
Wọ́n ya ọba lẹ́nu.
Ibi tẹ́yìn òpin dé, tẹ́tẹ́ ní gbogbo sàábọ̀ máa kírun. Ó yíwọ̀.
Ojú ọ.
Ta ló pé? Nínú kan mọ́ lè sọ pé kọ́ máa tàn ọ́. Àbí kí wọ́n respect ẹ̀ má jẹ́ àdójútì. Àmọ́ kọ́ pé kò sí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bọ́ọ̀sì wò lọ pé tó àṣírí ẹ̀mẹ́ lọ́wọ́ yẹn méjì. Eré àkọ́kọ́ dírẹ́fà rẹ ti ń wà ọ̀ka.
Allah. Aláwọ̀kọ́ tí ń gbé ọ kiri.
Ó mọ̀ pọ̀ pé ẹ̀ńtà lẹ́nu kejì bí rẹ̀ mọ̀ bí ọkù sí.
Wọ́n máa pọ̀ pé. Ta ẹlẹ́ẹ̀kejì wọ́n máa yọ kù sí.
Torọ̀ ní fẹnubó sọ̀rọ̀ ìṣára ni. Gbogbo ojú wíńdò nù.
Gbogbo ojú wíńdò mi. Ó ti mọ̀nà tí ó gbogbo
Ó dà fún ọ̀jẹ̀. Sọ wá pé nù.
sọ pé nù.
Ọlọ́kadà tó sáta tó páàkì ọkọ̀ tí ń gbé ọká tó gbé ọ lọ bí tí wọ́n ti ká ọmọ tẹni kọ́ máa lù ọ púpọ̀.
Ẹ̀ wọ́n ti ká ọmọ.
Ṣé kò wá mọ̀? Ìgbà tó ń gbọ́ pọ̀ nínú mẹ́ẹ̀ ló sí ọ̀kadà ló họ.
Nígbò lọ́wọ́
Àbí? Táyé bá lọ pé omi tó kú lórí ẹ̀tọ́ àwọn ẹja náà wà tó fi lọ wọ̀ọ́rùn kọ́.
lọ́wọ́ pé lọ́wọ́ ọ̀rọ̀ ó mọ̀ àbí
Ṣùgbọ́n nǹkan kan ṣèbàjẹ́ ṣùgbọ́n náà ní ètò ọlá sí rí. Àbí? Wọ́n kàn sí mọ̀ pọ̀ wẹ̀.
ọmọ ẹ̀pọ̀ wẹ̀.
Bẹ́ẹ̀ ni kò yá alágbà. Òdodo ọ̀rọ̀ ṣé bẹ́ẹ̀ dìnnà. Ẹ má jọ ìjà àwọn èèyàn mọ́.
Bẹ́ẹ̀ ni wọ́n dájọ́.
Ẹ̀fọ́ lọ́hùn-ún lẹ̀ ọba tó ní ìdájọ́.
Ọba tó ní ìdájọ́.
Ǹjẹ́ tí o bá dá gbọ̀ngàn sọ?
Allahu Akbar.
Ẹ má múra kẹ́ tó kọ̀rọ̀ yín sí.
فهو الكمال ومن يشاء يكمل.
Mẹ́ta tí mo wá tó sọ torí ẹ̀yin lẹ́ ṣàdúrà fún alálẹ̀ yìí. Ọ̀rẹ́ wa yẹn wá.
Sáàjì mú ìdí wa ni.
Bẹ́ẹ̀ni.
Honda. Ẹ wá olúòró, ẹni tí orí náà ti ń ké kura nínú yóò ké lójú yín lónìí, ẹ jòkó.
فهو الكمال ومن يشاء يكمل.
Sẹ́kẹ́tìrì ìjọ ó jẹ́ ọmọdé aláṣọ pupa.
فهو الكمال ومن يشاء يكمل.
Ẹ yà jẹ kàkà níbi ẹ̀yìn o, torí àsìkò àti sàdúrà àti kùránì tàbí kókè mú ìdí ìní jẹ.
Bẹ́ẹ̀ni, orúkọ.
Bẹ́ẹ̀ni.
فهو الكمال.
Ìfẹ́ lágbára. Njọ́ tí àwọn abímọ ní bàbá yìí máa mo fẹ́ kẹ́ ẹ ṣe kankan tí mo gbàgbé láyé mi. Ẹ tiẹ̀ wá ń jẹ́ ọkọ màmí. Àwọn á lọ àdúgbò wa tì fún èrò. Èrò wa pọ̀ rẹ̀ àṣé wáàsí ló jẹ́ ó tiẹ̀ bá ga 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 ẹbẹ́ ni tí ò tó yín sọ̀rọ̀ ẹ. Ẹjọ́ máa lo yìnyín.
Ìlú ló yẹ yín.
Ẹ wá lòde ẹ̀yin olówó mẹ́jọ. Ta ni ó bàbá ẹnìkan gbàgà?
Àbí?
Ẹ lù ú kú mi lè lọ.
ومن يشاء يكمل.
Ẹnìkan gbọ́dọ̀ jọ láyín, ṣùgbọ́n tí ẹ bá dé lóní sáàbù yín, yóò lo yìnyín, àmọ́ yín ló gbádùn rẹ̀ padà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ó gbádùn rẹ̀ padà.
Gbogbo yín lọ ní ìsìn olówó bílíọ̀nù ní ẹ wà nú ọkọ̀ ẹ mú tálíkà lọ táyà ọkọ̀ lójú ẹ, ẹ bọ́ abẹ́rẹ́ mọ́ tù ṣe láàrin jèrè yín ni ẹ sì ẹ̀sìn lójú ìgbẹ́.
Lójú ẹ̀ bá bẹ̀rẹ̀.
أما الكمال.
Ọmọ mi nǹkan péré tí ń kà ìròyìn àwọn wòlíì Ọlọ́run náà mọ̀ burúkú Ọlọ́run tí ó dé láyọ̀ tìyàwó ẹ̀ ń wú àbáyé ní ìsìn.
Naam. Àmín. Àmín.
Wọ́n ní àkọ́kọ́ tàlátù khisa min sifatil awliya, nínú ìròyìn àwọn ẹni Ọlọ́run àkọ́kọ́ mẹ́ àfikọ́tù billahi fi kulli shay'in, gbogbo tó bá dé ẹ lọ fara ti Ọlọ́run.
Aláwọ̀ kan bẹ̀. Ẹ̀rọ fara ti Ọlọ́run.
Mo ti sàdéhùn kan náà nìka ẹ̀dá tí ò bá ti fara ti Ọlọ́run yóò lọ bí nǹkan tí ò tu Ọlọ́run, yóò sì tẹ́kù mẹ́.
Ẹ̀rọ fara ti Ọlọ́run. Yóò tẹ́ kó bẹ́ẹ̀ ni.
Yóò sì ẹ̀sìn.
Yóò sì ẹ̀sìn.
Ẹ máa gbọ́ méjì ogún ọlọ́mọ ló kù ní sọ̀rọ̀.
Àmín.
Ká sì lálàáfíà.
Àmín.
Ọmọ kìíní.
أما الكمال
Kí ló ń bá ká tọ́lọ́ ọ̀dọ́
Kí ló ń bá kiri?
فللمهيمن وحده.
Gbọ́ ẹ̀yin jẹ́mọ́ mi ní Àjàṣẹ́ Port Novo.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń kí bàbá àti ẹ bá délé bàbá wa Abdulkareem Da Silva.
Ẹ wá kí wọn. Síwà.
Ẹ bá ń kí bàbá.
Ẹ wá kí wọn.
Ẹ bá ń kí gómìnà yìí tó sọ̀kalẹ̀ Mukarram Badrudeen tẹ́gbẹ̀ẹ́ ní Badaru.
Ẹ wá kí wọn.
Bó lọ wí yé.
فهو الكمال.
Ẹ kí Haji Zakaria.
ومن يشاء يكمل.
Ẹ kí àkàrin kàrin.
Àwọn kan kan rẹ̀.
Ọlọ́run ní àgbà yìí.
Alhamdulillah.
Ẹ̀yin náà sì gbà yìí.
Bẹ́ẹ̀ni.
Àyè ẹ̀kọ́ mo tó tiẹ̀ wá yẹ tí àwọn tó nílé àgbọ̀tún nílé àwọn ìgbà tí mo ń bá sọ̀rọ̀ ilé àgbọ̀tún ní àwọn yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá débẹ̀ padà ẹlẹ́ẹ̀dẹ́ ojú orí wọn.
Ojú orí wọn.
Lára àwọn tí mo bá sọ̀rọ̀ lọ́hùn wọn lọ́mọ ilé àgbọ̀tún lò, ilé àgbọ̀tún ni o.
Ilé àgbà nù.
Wọn ní sọ ọmọ ilé ẹ̀yà àyàwòrán bí kò lè mọlé bàbá rẹ ẹ lọ fi hàn bẹ́ẹ̀ bá lọ́wọ́ rẹ wí.
فهو الكمال.
Ẹlẹ́ẹ̀dẹ́lé àgbọ̀tún.
ومن يشاء يكمل.
Sẹ́ni ilé báyìí ní ìsìn tó fi lọ báyìí débi pẹ̀lẹ́sì lẹ́yìn báyìí ilé àgbọ̀tún náà.
Tó lọ báyìí. Ilé àgbọ̀n tún nù.
Ẹlẹ́ẹ̀dẹ́lé bàbá rẹ pé kódà ẹ̀rí ilé àgbọ̀tún ó lọ mọ ilé àgbọ̀tún lò àmọ́ òun ò délé rí.
Ẹ̀rí ilé àgbọ̀n tún. Ò délé rí.
Bàbá àwọn gan ò délé rí.
Allahu Akbar.
Allahu Akbar. Bó o lọ wí tí.
Allahu Akbar.
فللمهيمن وحده.
Bàbá tó ṣe pé ní ìsìn àwọn ní ìsìn náà ní ìran wọn bá ìran wọn ní lájàṣẹ yìí o, àwọn náà ti lé lọ́gọ́rùn-ún ọdún.
Níran wọn. Lájàṣe yín.
Bàbá wọn bá Ìjẹ̀bú làwọn, Ìjẹ̀bú.
Ìjẹ̀bú làwọn.
Ẹ̀gbọ́ Ìjẹ̀bú ìgbì kan náà tó ti dé Ìjẹ̀bú, gbogbo wọn ti wá wà lọ́rùn rẹ́gẹ́dẹ́ ọmọ ọ̀fà ní ẹ̀rọ ẹ̀yìn tẹ̀sí kó wá sí èrè ẹ̀.
Ẹ̀rí wọn.
فهو الكمال.
Àwùdẹ́rẹ́ nì.
Awúdẹ́rẹ́.
ومن يشاء
Àwọn ọ̀kọ̀rọ̀ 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 nù.
Ọ̀kọ̀rọ̀.
يكمل.
Kódà mo tún fún ọmọ gàjí jẹ náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì gbé adọ́hùn.
Ẹgbẹ́ adọ́hùn.
Ẹ ní sí òfò.
فهو الكمال.
Ájìmú ìdí ẹ̀ bọ́ síta.
Ẹ bọ́ síta.
Kí bàbá wa ní àjàjẹ pọnàfó tó ṣàdúrà fún wa.
ومن يشاء يكمل.
Ẹgbẹ́ gà wọn síbì. Nísìnyí bá a ti ṣe ẹjọ́kó tí ẹjọ́kó gbàgà wọn síbì. Bá a ti ṣe owó àdúrà yẹn tí ẹ máa ṣe máa san nísìnyí.
Bá a ti máa ṣe. Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí ìṣe wa.
Gẹ́gẹ́ bí ìṣe owó tá a fi ń mójútó wá sí i.
Gẹ́gẹ́ bí ìṣe wa.
Tàlẹ́ yìí.
Alága.
Alága kàbírè jí. Ó yẹ dìde bẹ́ẹ̀ tí dìde. Ń la fi ra petrol. Ń la fi fa látàárọ̀ bá jẹnẹrétọ̀ là ń lò.
أما الكمال.
Ó sì kọjá pa adé wá sí àrínà. Ìwà àbàjẹ́ òsè wù níbi. Bàbá aláyí láti mú ìdí láì wọlá ìgẹ̀ ní sọ̀wọ́. Faruk ẹ̀ ní parẹ́.
من وحده.
Ọba náà ti débẹ̀.
Àwọn ọba ti authority ọmọ ọba Prince Taofik ₦10,000. Ọ̀yà bàbá Alájí nù gbogbo tẹ́ ìbèrè Ọlọ́run fọmọ yín.
فهو الكمال.
Ẹ̀ṣẹ̀ owó.
يكمل.
Gbogbo tí ń wá káàkiri àgbáyé ọlọ́mọdé wọn ṣubú.
Káàkiri wa àgbáyé.
Bàbá ìwà ìmọ̀ bàbá ìwà ẹ̀sà ẹ̀ ní parẹ́.
ومن يشاء يكمل.
Ìgbé wọn Suleiman bá dàgbà ṣe lọ́kọ̀ ọlọ́fà olórí tèmi.
أما الكمال.
Bàbá ayé àti àbọ̀ ọlọ́fà náà ń jó kọ. Sẹ́kẹ́tìrì tó dé lónìí.
فللمهيمن وحده.
Ọlọ́run Barak. Mubarak.
فهو الكمال.
Bàbá tó bí àwọn olóró àti fún bàbá ìyàwó mi.
Wọ́n tún bí àwọn.
ومن فهو الكمال.
Fàáyà.
ومن يشاء يكمل.
Bàbá rẹ̀ máa fà wá sí ìyá Ọlọ́run ní fọ̀ ọ̀yà jẹ́ o.
فهو الكمال.
Lọ́sùtì Sáyidá ẹgbàá báyìí máa.
ومن يشاء يكمل.
Súùtì ní máa fún mi. Ọlọ́run sì fà àlùbáríkà sí. Ó sì ti lásán láti ní ìsìn. Àbọ̀ oko jáde láìpẹ́ yìí. Ṣẹ̀rífù náà ni ó ti wù ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Àyàn náà fà ẹgbẹ́ mo lórí dé.
فهو الكمال.
A ti wí ní ọkà kí láàrin ìṣẹ́jú 3.
Láàrin ìṣẹ́jú 3.
Ẹ̀yin wàá ṣàdúrà fún wa.
Ṣàdúrà fún wa.
Torí ẹ̀ tí a lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n tí a lọ́rùn. Oúnjẹ pìtìmọ̀.
Wàláì.
Oúnjẹ. Sokari ní wàláì. Àánú ó parí ẹ̀. Ààrẹ wọlé ní wọn rẹ̀. Ẹ bá ń fọ́ ní microphone. Ẹ wọ àárọ̀ lọ́run ló ẹni tí ò rí náà. Tó wá kọ́ Kùránì tó sì mà tó wá mà á ké. Ìwọ tó wá wà bọ́ ti wà. Tọ́wọ́ fi Kùránì kọrí sí ìpìlẹ́jọ́ ni.
Allahu Akbar.
Ojú rẹ̀ ó rojọ́ àkíyèsí ńlá kìá wọn.
Allah.
Àbíkọ́ yà múra kọ́ lọ ké láti sí gbèsè ẹlẹ́nu ẹ sí tẹ́gbẹ́ wọn kọ́ pàṣẹ.
Òkè láti
Ẹ̀sìn tó wá wù yín.
Bẹ́ẹ̀ ó dá lójú ni tẹ́gbẹ́ wọn kọ́ pàṣẹ. Tí wọ́n ti ń fọwọ́ kàn báyìí yóò máa rà fi kọ̀ọ̀kan.
Alhamdulillah, Suratu Baqara ni mo fẹ́ kà yìí. Àyà
Ń wà kánú.
A'udhu billahi minash shaitani rajim. Àyà 212 ni mo fẹ́ kà yìí. Wọ́n wà lọ sí àyà 213. A'udhu billahi minash shaitani rajim. Kana nasu ummatan wahidatan faba'asa Allahu nabiyina mubashirina wa munzirina wa anzala ma'ahum لكتاب بالحق ليحكم بين الناس فيما اختلفوا فيه وما اختلف فيه إلا الذين أوتوه من بعد ما جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم.
Ó ti dàgbà. Ntẹ́ ìmọ̀ pé wọn ò ká sí lọ́pọ̀ lọ́wọ́ kó ní sọ̀rọ̀ ọ̀tún wọ́n á tún fọ́ tọ́ bá ní sọ̀rọ̀ ọ̀tún. Àwọn kan sì ti ń wò lẹ́yìn. Jẹ̀mọ́ kí lọ́ọ́ sọ fọlọ́ ní tiẹ̀?
Allah.
Tọ́ọ̀bù sọ pé ní ojú ọmọ Kùránì.
Kí ni àwíjàre?
Ọ̀ láwùjáre.
Ọ̀làwíjàre.
Ẹni tó wà báyìí tó wà ẹ wo challenge tó kọlu láyé. Authority wa dìde ẹ lọ́kàn bá kówó rẹ̀ n ta fẹ́ ṣe fún lálẹ́ a fẹ́ empower rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
N ta ń ṣe nù. Ó dà ló ó dẹ̀ síbi tó bá wù yìí. Ẹ wo táwa ń ṣe ní wàásì tiwa. Ìwọ yàtúlẹ̀ ọ̀sìn rí náà. Gbogbo ẹ̀dá tí o bá ti rí náà rí Kùránì kò rí ń pa àláyé rẹ̀ tó wá. Ó lóun ò lè mọ̀ ọ́ mọ iye orin. Dùn tún ìkíní kan.
قد دعيتم للهدى فاستمسكوا.
Ẹ kó sápò wọn. A sì fi mọ̀ bó tẹ̀lé ọ. Torí àwọn èèyàn dájú bò lọ.
إن حبل الله
Ìyá kí
متين.
ẹ wá akitiyan.
Ẹwà kìtìyàn.
Ẹ pé kíní yẹn ẹ lè jòkó ó plain ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ wọ́n tẹ̀ náà pé tẹ́ bá ti fọwọ́ kàn ẹ mọ̀ máa rà fi kọ̀ọ̀kan.
Ẹ mọ̀ mara fi kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ jòkó padà. Ẹ wo àmì Ọlọ́run. Àwọn kan tó wá láti kiri ojú ìdìbò tí a máa dìbò ìdí à wọ́n lò ní tí a máa nà àwọn àkàndá. Dùn tó.
قد دعيتم للهدى
Bàbá ìmọ̀ ṣe rí nǹkan mú lọ abẹ́rẹ́ rí nǹkan mú lọ.
فاستمسكوا.
Ẹ jẹ́ ń fà káàkiri tó wá lọ kéwú.
Tó lọ kí ó.
Nǹkan má sì wọ ọ̀dọ́ tọfọjọ́ ayé rẹ̀ mú gbó tán.
Bẹ́ẹ̀ni, oṣù tán.
Ọwọ́ ni mo máa jalè. Jàmá lẹ́nu áyà kan tó kéyì ẹ̀wẹ̀ ìbò tó lọ́n fún.
Allahu Akbar.
Tí ò ní jẹ nísìn. Lọ́wọ́ mọ̀ pé àìlọ́run ló jẹ́ bí ó máa pa ọ́.
Kékeré ó máa pa.
Só tọrọ nísìn.
Rárá.
Síbi tó ké ló wúwa lórí àfi ń bolówó.
إن حبل الله
Gbogbo ẹtẹ bá wa dùn náà ló ní jẹ́ sófò.
موصول
Ọlọ́mọdé àparẹ́. Ẹ tó fẹ́ ṣe tí òní ọlọ́mọdé nù sófò.
آمين.
Bàbá yẹn ṣàdúrà fún wa nísìn.
Ṣàdúrà fún nísìnyí.
Ẹ ṣàdúrà fún wa láti kọ́ dòwó náà tí wá. Àdúrà lè jọ àṣì máa gbà wọ́n yà lókọ̀ gbà tiẹ̀.
Ọjọ́ gba tiẹ̀.
Ndé òní la kó lọ́dọ̀ wọn tí a fi wá. Olùwọ́tọ̀ kàn pé alọ́fà lásán. Sọ pé á dùn ní.
Sọ pé á dùn
Ó sọ pé káàdì dé lọ́dún ní mo kàn wó dànù ni. Àwọn jẹ̀mọ́ retí mo jẹ̀mọ́ àwọn jẹ̀mọ́ mi.
Kò sí dáadáa lẹ délé.
Ọ̀fọ́ ni. Kò sí dáadáa lẹ́dí. Wọ́n tún wá tó àwa. Ń ta lọ lọ́sẹ̀ tó lọ. Wọ́n tún wá ṣe kí ni?
Àtọ̀ àwa.
Àwọn agbẹ́nà tún wá tó àwa kẹfẹ́. Ẹ kú dìde. Ẹ ní sí òfò.
آمين.
Ṣàdúrà fún wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان خالقنا، سبحان رازقنا، سبحان من صور الدنيا بقدرته، سبحان من صور الدنيا بقدرته. Mo fẹ́ lè kí Ọlọ́run.
Kàmá ẹja gbọ́dọ̀ wọn bá tóbi. Ah, ọpẹ́ mi pọ̀ lálẹ́ yìí. Bàbá, Allahu Akbar. Ọpẹ́ mi pọ̀ lálẹ́ yìí pé Ọlọ́run tó wá ní kí n tó wá dá bàbá wa máa fi kún. Bọ́lọ́run bá ṣe ká dúpẹ́ fún. Bàbá, àwa àsínú ẹni tí ó máa tàn yín. Tá a bá tàn yín, á tanra wa. Ẹ̀bùn lọ́lọ́run fi ń ṣe pé lọ́ọ́ fà. Ẹ̀bùn ni. Tá a bá ṣàkíyèsí ń tẹ́ sọ fún alálẹ́ yìí, ẹnìkan kọ́ lẹ kí ó lọ́fà. Àmọ́ ẹ̀yin lẹ́ṣà, ẹ̀bùn lọ́lọ́run fi ṣe fọ́fà. Ọlọ́run wá fi ń ṣẹ̀bùn fàgbáyé. Ní tí wọ́n bá mi gbà yẹn, ń lọ yọ CD ẹ̀ jáde. Tèmi náà ó tún pín gba gbogbo òlú Àjàṣe. Eléyìí ní nǹkan àbọ̀ tí mo mú bọ̀ òlú Ọ̀fà fún yín. Mi ò ṣòfò nínú ìta rìn yìí. Bẹ́ẹ̀ ni mi ò pasán. Bẹ́ẹ̀ ni mi ò pàdánù. Bàbá, àdúrà tí mo ṣe fún yín láyà ṣe ní tòṣe bíi. Mo fẹ́ràn àdúrà yẹn púpọ̀. Pé mo rí pé jàwámi ìlkálmà ni. Allahumma ya wasi al-ata. Ọlọ́ọ̀ba nìkan ló tó bẹ́ẹ̀ jẹ́. Gbogbo ọlọ́lá ayé yìí, gbogbo olówó ayé yìí, gbogbo onípò ayé yìí, ó níbi tí ipò wọn mọ. Tá a bá sì fẹ́ máa kọ́wọ́ bọ ipò wọn, ọlá wọn, á lò tán. Àwọn ẹ̀wọ̀ látọjọ́ ta ti ń bùnú ọlá Ọlọ́run, ṣé nǹkan kan dín bẹ̀? Allahumma ya wasi al-ata wa ya sami ad-du'a. Bí tí wọ́n lọ fún bàbá ni, sallimna minal mihan wal fitan.
Àmín. Àmín.
Kò sẹ́nìkan tó kọjá bẹ́ẹ̀, àfẹ́ni Ọlọ́run bá kó yọ. Sallimna minal sallamakum minal mihan wal fitan wa asamakum min kulli su'i ma zahara minha wa ma batan. Inna Allaha ala kulli shay'in qadir. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá yìí ni yóò gùn. Torí pé kíndìmọ́tà ẹ̀ ṣe fún Ìsìlámù yìí pọ̀. Wọ́n lẹ tún ní program láàárọ̀ ọ̀la kó tó kan ti jímọ̀. Allahu akbar. Lásìkò táwọn àfáà ń sùn, lásìkò táwọn àfáà ń jayé pẹ̀lú àwọn ìyàwó wọn, lẹ́yìn ń ṣe kíndìmọ́ fọ́lọ́hun. Kò sú yín, kò rẹ̀ yín, kò sì ní sú yín, kò ní rẹ̀ ẹ̀ ní sàárẹ̀. Àárẹ̀ ò ní wọlé tọ̀ yín wá. Ìnira ò ní wọlé tọ̀ yín wá. Ìdààmú ò ní wọlé tọ̀ yín wá.
Ẹ jẹ́ ká sanwó àdúrà.
Ọmọ aráyé ò ní rí yín gbé ṣe.
Àmín.
Allahu Akbar. Bàbá, ìdùnnú lẹ jẹ́ fún alágbàáyé. Ọlọ́run ní ṣe ní iṣẹ́ ìbànújẹ́ mọ́ láéláé. Àwọn ọmọ ọlọ́kùnrin àti obìnrin lójú yín náà ni wọ́n ó dọ̀la, ni wọ́n ó dọ̀la nínú màá kéwú, nínú màwé. Tó gbogbo ẹ̀ náà la ní ìdílé ìta wà lónìí. Allahu Akbar. Bàbá wa lọ́fà. Masha Allah. Allahu Akbar. Allahumma ya wasi al-ata wa ya sami ad-du'a. سلمنا من المحن والفتن وعصمنا من الفواحش ما ظهر منها وما بطن إنك على كل شيء قدير ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. Ìmọ̀ ń bẹ, ọlá tí ń bẹ, mímọ̀ sọ tí ń bẹ, àlàáfíà tẹ́ fi lò kalẹ̀, Ọlọ́run ti jogún ẹ̀, kò nígbà.
Àmín.
Pípẹ́ nìkan yìí máa lò mà, ẹnìkan yìí máa fi máa ṣe ìbádà, kọ́lọ́n sọ ọ́ dà láàrẹ̀. Al-khaitan wal malaika yad'una lakum hadha la shakka fi. Èyí tí mo tún wá rí nílùú Ọ̀fà lálẹ́ yìí, ah, la fakhrun li fi hayati wala andamu abadan. Mi ò ní sàbámọ̀ lọ́fà kan wá lálẹ́ yìí. Torí pé mo rẹ́ kọ̀kọ́. Lákọ̀ọ́kọ́ tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ fún gbogbo ẹni tó bá mọ̀ ọ̀rọ̀ gbọ́, tó bá ti gbọ́ Yorùbá tẹ́lẹ̀ pọ̀ tó lè kọ́ lẹ́nu. Ẹ mọ̀ wá rí àwọn akíkúmà tí wọ́n gan ò lè lérò pé boni ti ń jáde. Ọlọ́run ni máa ń tẹnu yín sọ̀rọ̀. Wàláhì. Bó bá rí bí Ọlọ́run ní padà lẹ́yìn. Ọlọ́run ní fi í lẹ̀.
Ẹ dá àmàpọ̀ Ọlọ́run lọ́ba torí pé bí tẹ́ ẹ fọ̀rọ̀ yín tì sí ni pé kádìmọ̀ Ọlọ́run tí mo máa ń sọ fún àwọn ìyá mi nìyẹn. Èmi ò sínú mo ṣe kéré tó mi ò sínú àbá àti ìlọ kan lẹ́kùn fọlọ́wọ́. Èèwọ̀ ni. Gbogbo aláàfáà tí bá ń ṣe bẹ́ẹ̀ yóò dẹni ìwọlẹ̀. Àmọ́ bó bá tó bá pe Ọlọ́run tó bá béèrè lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run mò ń fẹ́ nǹkan báyìí fúnra wọn ní wọ́n wẹ̀ wá. Kí lè fẹ́ ká ṣe sínú Islam? Bàbá, ayé ti mọ̀ yín, ayé sì ti rí wọn lè rí ìgbésẹ̀. Ọlọ́run ló fi ń sọ láfàgbáyé torí pé gbogbo àwa tá a mọ̀ ń tẹ̀lé prógrámù yìí à ń rẹ́ kọ̀ọ̀kan lójoojúmọ́. Èmi ò ríjọ́ kan tí yàn gbọ́rọ̀ yìí tí ò rẹ́ kọ̀ọ̀kan mẹ́. Báyìí báyìí lè gbà mí kí n máa wá ní gbogbo yawmal hamis kí n máa wá jàǹfààní lọ́dọ̀ yìí bá máa wá. Masha Allah. Allahu Akbar. Gbogbo abá ṣe wà yìí nínú ọ̀gbọ́n tọ́lọ́run fẹ́ràn jù láyé ní la hawla wala quwwata illa billah. Kanzun minal janna. Mo sì mọ̀ pé kò sẹ́ni tí ò lè wí láàrin gbogbo wa. Ìjà ṣe mọ́kànlá rẹ̀ fún bàbá. Bàbá ẹ̀ ní máa padà sí ibú. Ẹ̀ ní máa padà sí ìgbàlá burú. Ẹ̀ ní tẹ̀pá. Àláfíà ń bẹnu la hawla wala quwwata. Agbára ń bẹ ń bẹ, ọlá ń bẹ ń bẹ. Kanzun min kunuzil janna. Ẹja parapọ̀ ká ṣe mọ́kànlá fún bàbá. Bá a ṣe ń rí wọn ní dídá, ńgbà tá à ń bọ̀, ńgbà tá ẹ wọlé, àbúrò mi Halim tó wọlé ní bàbá sì ń dá, mo ní bàbá ò ṣe ní dá. Ó ní bàbá tó ń di ọmọ ìmọ̀ ní à sáà nómìnì dáadáa tá a lè mú àfún bàbá yìí. Àmọ́ ọkọ̀ bàbá ti kú. Ilé ti gbé. Yóò. Bismillahir Rahmanir Rahim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. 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 Mo wá ṣàdúrà fún gbogbo olú Ọ̀fà yányá. Gẹ́gẹ́ bí bàbá wa ṣe ṣàdúrà láti bàbá kábíyèsí. Ìwá bèèrè tẹ ìwá bèèrè. Ìwá àjàṣe tẹ ìwá àjàṣe. Ẹnìkan ò tí ì dárú ẹ̀wò ní gbogbo mọ̀lẹ́bí tí ń bẹ lájàṣe. Kí wọ́n gbé ọba àlú jáde. Kí wọ́n gbé ìmáàmù ìlú jáde. Níjọ́ wo ẹ fi jímọ̀ lẹ̀. La hawla wala quwwata illa billah. Ẹbí kan mọ̀lẹ́bí kan ò tí ì dárú ẹ̀wò rí. Kò sì lè parẹ́ mọ́ láyé àti láyé. Torí pé ó ti wà nù sígìlì tí ò lè parẹ́. Pé ìmáàmù Ọ̀fà, kábíyèsí Ọ̀fà, pẹ̀lú gbogbo àwọn ọlọ́lá ọlọ́lá Ọ̀fà. Ṣé níbi tẹ́ ti kọjá lára mọ́sálásí mo sì dúró mò ń wò pé ah ah àwọn tá ní kọjá báyìí. Wọ́n ní ìmáàmù Ọ̀fà ni, kábíyèsí ìlú Ọ̀fà ni. Lájàṣẹ wa yìí náà, alhamdulillah. Bó bá rí bẹ́ẹ̀ bàbá kábíyèsí, ńgbà tá a dọ́dọ̀ wọn, ńgbà tá a wọlé, yàrá wọn ni wọ́n gbà wá sí. Ń jẹ́ ìmọ̀ fún yàrá kábíyèsí la wà yìí. Allahu Akbar. Bó làwọn yẹn ṣe yẹ pé ra wọn pẹ̀lú gbogbo tọ́nà fún wọn báyìí. Àmọ́ pípọ̀ náà ká ta ẹgbọ́ bàtà sọ́hun ẹgbẹ́ sọ́hun ẹgbẹ́ dúró lọ́hùn. Èmi lọ àfin nílùú kan ní ìgbọ̀dọ̀ dákọ̀ rẹ̀. Ẹgbẹ́ níbi tẹ́wà ẹ lọ́wọ́ ẹgbẹ́ làwọn ará bọ̀ báyìí. Ó Ọlọ́run pẹ̀lú kàrámà tó ta gbẹ́ dání. Là ń rá báyìí. Tó alhamdulillah. Kábíyèsí ò ṣe bẹ́ẹ̀. Wọ́n lé mú àwọn ọmọ mi látàjàṣẹ́ kí wọ́n wọlé wá. Wọ́n sì jókòó lórí bẹ́ẹ̀dì àti ọ̀kìrì káwọn lọ́kùnrin wa lóbìnrin wa. Ọlọ́run jáde bàbá pé. Ọlọ́run bá lékún àlàáfíà wọn, bá wa lékún ọlá wọn, bá wa gbà wọn láyè jù bẹ́ẹ̀ lọ. Ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billah. Mo wá ṣàdọ́ gbogbo olú Ọ̀fà láwọn ìmáàmù bẹ̀, àwọn ọlọ́lá bẹ̀, àwọn alágbára bẹ̀, àwọn ìyá bẹ̀, láwọn tá a rí àtàwọn tá a rí. Àwọn yóò ṣàdúrà fún wọn. Ọlọ́run jẹ́ àárín wọn pẹ́, Ọlọ́run jẹ́ àárín wọn jìnnà. Kò sẹ́ni tí ò wúlò láyé. Hátà háfù sífù, kò sẹ́ni tí ò wúlò. Àṣàdúrà gbogbo yín o. Ẹ̀yin bọ́ ìtẹ̀wá gbọ́ wá sí bàbá. Ẹ̀yin ìyá wa, gbogbo yín náà la ṣàdúrà fún. Wọ́n wá ṣàdúrà fún àwọn àyímọ̀, àwọn dàkátìrà, Wà pẹ̀lú bàbá tẹ̀ ń jẹ́ fáhárù wọn. Ọlọ́run ní jẹ́ èso kan ṣàǹkó mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run ní fi nǹkan ṣe yín. Ẹ̀yin láṣọ òbúra bàbá kankan ò ní ṣe yín. Ẹ̀yin náà ẹ̀dọ̀lá ẹ̀dọ̀lá. Inú wa dùn o. Ọ̀la inú wa dùn gidi. Bí kí n máa wà lọ́fà ní gbogbo gbà ni. Àmọ́ ṣé táwọn bàbá rán mi lájàṣẹ́ ńkọ́? Pé àwa náà wọn àgbà ìmáàmù lájàṣẹ́ lónìí. Kọ́lọ́njọ́ jáde iṣẹ́ náà tó lọ́n fi hàn wá. Kọ́lọ́mọjọ yí wa lọ́wọ́. Mo wá ṣàdúrà fún ọmọ ìyá wa tó ké Kùránì lẹ́ẹ̀kan. Inna hadha la tazkira. Wá sí ni o. Àríwòye sí ni o. Kódà mi fi ṣe púpọ̀ àti ìbádé bí mo rí ìmọ̀ lọ́fà. Ó lé ẹṣí mi tó bá wòye fún mi. Òun náà wá bu ó bu pépà yẹn. Ó ní Suratul Baqara ni. Àwa ń wò pé Suratul Baqara kó kàkà gbọ́. Ó wá jẹ́ Suratul Baqara náà ní ké. Lọ́n jàbọ̀n èèmọ̀ ni o. Kò sì dédé orí bẹ́ẹ̀. Tákùwà rẹ̀ lè jẹ́ ó débẹ̀. Kọ́lọ́ wọn jẹ́ ó jèrè ẹ̀ láyé. Ó jèrè lálùkìá. Kó sílẹ̀ kan àlùjáná méjèèjì wọ́n pé ó dùkúrù fi màkàní ṣe tàbí fil jinan. Wọ́n bí tó bá wọ̀ ẹ́ lálùjáná. Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn kò sì ní tọrọ jẹ. Torí èròǹgbà àwọn èèyàn ní pé tí àwọn bá ti da láàrùn ojú kó tọrọ jẹ. Á sì kí ẹ ọlọ́run rẹ̀ ó mọ̀ wá ẹ wá. Bi iznillahi ta'ala. Qala bismillahir rahmanir rahim. Rabbana taqabbal minna innaka antas samiul alim. Wa tub alayna ya mawlana innaka antat tawwabur rahim. Wa idna wafiqna ila al-haqq wa ila tariqin mustaqim. Bi barakati al-Qur'an al-azim wa bi hurmati man ahsanta rahmatan lil alamin. Wa'fu anna ya karim wa'fu anna ya rahim. Waghfir lana dhunubana warhamna innaka antal arhamur rahimin. Wa ṣàdúrà fún ọmọ ìyá wa tá a jọ wá. Lọ́pẹ̀ bàbá wa, président wa àti vice président wa àti secretary àti gbogbo àwọn jàmọ́ àtàjọ àtàwọn ìyá wa tí ń bẹ ńlé. Wọ́n láwọn ó sì má ti dọ̀la àwọn ò rí mọ́. Àwọn lálẹ́ yóò tèrè àwọn kan sí Ọlọ́run ní dọ̀la yín. Ògbómọ̀ṣọ́ làwà. Èmi yìí ṣọ̀fà. Àmọ́ gbogbo wọn bá ṣe wà ní àjọ ń jẹ àjọ mọ̀ ni. Àwọn ni wọ́n á rí i pé lọ́jọ́ Sátidé làwọn dá mi pè sí, wọn ò pè mí síjọ́ Jímọ̀. Ọjọ́ Sátidé yẹn mo sì ti ń prógrámù súná. Èyí ni mo kọ́kọ́ lọ yanjú ná. Mo wá ń kánjú iṣẹ́ pé ìmọ̀mọ̀ ẹ̀ ṣe ń kàwọn ní ara mo fẹ́ lọ gbà àlejò bàbá wa ìmọ̀mù. Ọlọ́run tó ní kí àjọ wà pọ̀, gbogbo ń tọ́lọ́run dá yín ní ọlá kò ní bàjẹ́. Wájú àwọn tá a fi ń sí lájàṣẹ́, wọ́n pọ̀ o, fámìlì ọ̀fà pọ̀ bẹ̀rẹ̀ o. Sáfẹ́ ni làṣà ni àwọn Ọlọ́run fi ṣàtọ́jú. Ọlọ́run ní yẹ̀yẹ́ ni. Ẹ wá di etí yín torí àwọn tí ò lè ṣe tí ó fẹ́ máa fẹnu kẹ́nu kàn yín. Ọlọ́run ó pè yín lékè wọn. Ẹ máa lọ rẹ sì máa wọ̀ yín. Ayé ò ní rí yín gbèsè. Ọ̀làlà hawla wala quwwata illa billahi. Lẹ́ẹ̀kan sí mo padà sọ́dọ̀ bàbá. Bàbá ẹ̀mí yóò gùn. Àlàáfíà ó tó yín. Ọlọ́run ní bàjẹ́. Fáàrí wa lẹ jẹ́ wàláhì. Yàtọ̀ sí Málíhù. Wọ́n fáàrí látàmdà hanamura hatta tujaribahu. Wala tuzaminahu min ghairi tajrib. Tajriba tẹ̀mí ṣe fún yín ni pé asúnmọ́ yín a sì rí pé n táwọn àfa ò lè ṣe lẹ́ṣe. Báwọn àfa bá wọ̀ lúwa wa lọ́jàṣẹ́ bíi kí nǹkan kan mọ́ dín lára ń tán wá fún wa ni. Bẹ́ẹ̀ ṣe ń gbà lè ń dá padà fún wa. Ẹ tún wá pa wọ́n láṣẹ pé kí wọ́n ra gíìnì tó ọ̀la wọ́n ra o. Wọ́n ra gíìnì náà wọ́n sì tún fún un lówó rírán sórí ẹ̀. Wọ́n fún un lówó rírán sílẹ̀. Wọ́n tẹ̀lé ń tẹ̀ sọ. Wọ́n ra ní gíìnì gidi. Ah, bàbá mà fi dá yín wò ni. Ẹ wá tẹ̀lé tí bàbá sọ ẹ lọ gbà pé ọlá yín ti pọ̀. Ń tẹ́ ṣe gbogbo àfa àti wájà tẹ́ kàn ṣerú ẹ̀. Bí kí wọ́n fi mọ́tò kó gbogbo àjàṣẹ́ lọ ní wọ́n ṣe wọ́n. Ẹ fojú yẹpẹrẹ gbogbo ohun tá à ń ṣe kí wọ́n bá mú fún ilẹ̀ ń dá padà fún wa. Ẹ tún pàṣẹ pé owó tẹ́ ẹ fún mi o, ẹ mú iye báyìí wá fún àwọn àfa wọ̀nyí. Kò ṣẹlẹ̀ rí, wàláhì. Èyí jẹ́ tẹ́jìrì bàtà ṣe ń pé á sùn mọ́ bàbá yà wòrú wà tóun náà ní lọ́wọ́. Ẹ wá yàtọ̀ láàrin gbogbo wọn, ẹ mọ̀kàzí làwọn. Àwọn mọ̀kàzí ń sìn wá, àsìmọ̀rà tán dá. Ọmọ kéwèé láìfí àbáyà. Ìdí ni ẹ̀ta àìwí kankan sí. Òjò táwọn náà bá lọ bòmí. Ń tẹ́ wá ṣe wá fi hàn wá pé ẹ̀ṣà ní láàrin àwọn afá. Wàláhì, ẹ̀ṣà ní bàbá. Wọ́n tún pàṣẹ fún wọn pé aláfáà yìí tó kọ́ ọmọ ọ̀fà ní kéwú ẹ bá mi fi géènì sí lọ́rùn, wàláhì wọ́n ṣe.
Wọn pè fúnra ẹ lè sọ pé ẹ lọ ra kí ni ìgàn mẹ́ta kí ni ẹ wọ́n kó ra ẹ fojú pa bẹ̀rẹ̀ ẹni ẹ ṣe fún ìmọ̀mù wa yìí, wọ́n sì ṣe. Ojú òní tì í bàbá, ojú òní tì í, ẹni sunkún àárọ̀, ẹni sunkún ọ̀sán, ẹni sunkún alẹ́, ọmọ òní sun fún yín, aya òní sun fún yín. Ọlá bisimilahi rahman rahim. Allahumma ya wasi'an al-ata wa ya sami ad-du'a سلمنا من المحن والفتن وانصمنا من الفواحش ما ظهر منها وبطن انك على كل شيء قدير ولا حول ولا قوة الا بالله.
Ẹ̀sùn olóògbà dàgbàdà fún yín àmọ̀dàgbàdà pálásì lọ́la. Bàbá Bísí Sọládòye àti àwọn ohun tá a jọ jòkó níbi ọlọ́jàdù àwọn ó gbà.
Àmín.
Àti gbogbo àwọn tí wọn lè wá ọlọ́jàdù àwọn ó gbà o.
Àmín.
Mọ́dà láwọ̀ ni wọ́n rú o.
Àmín.
Òfàdáyà bá rẹ̀.